Ẹ̀lú ló láró, ẹ̀tù ló nìbọn, kété ló lómi. Ìtàn Yorùbá tó kún kẹ́kẹ́ fún ìwádìí ìjìnlẹ̀. Ààrẹ Láàjì Àbáàsì lónìí yẹn. Àforíjágbó, àforíjẹ̀gàn ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Àforíjágbó, àforíjẹ̀gàn ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Ìgbà tó tó bá ló ń jẹ baálẹ̀ akọ́ni. Kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ ló ń jẹ baálẹ̀ odò. Olùkọ́ àgbà, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn ní tilẹ̀ tó kọ́ òkú iṣẹ́. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, máa jíṣẹ́ rẹ̀ lọ, kíní kan ò ní ṣe ẹ́. Ààrẹ Láàjì Àbáàsì, ó tún kú oríire àmì ẹ̀yẹ àgbáyé oníràwọ̀ márùn-ún tí a tún fi fún ẹ. Òǹpìtàn àgbáyé, Ọlọ́run ló rán ẹ, olùkọ́ máa jíṣẹ́ rẹ̀ lọ. Bàbá ṣe ní lóore ọpẹ́ làánú àwọn èjìká tí ò jáṣọ ó jábọ́. The notable and top distinguished historian of the 21st century, the International Chartered World Learned Society headquarters tó ń bẹ nílùú Amẹ́ríkà, gbogbo yín la kí. Òǹpìtàn àgbáyé, gbogbo ọmọ Yorùbá, òkú oríire. Oyè ìlú, oyè àgbáyé lóye tó jẹ. Ìtànjà ìtànsó, òkú oríire. Gbogbo ayé ló ti gbà pé ìtàn wúwo jù rí lọ. Bàbá ojú tó lé ìtàn lọ́la, òyà wa tún fi yé wa. Ìtàn yàtọ̀ sí àlọ́ o. Àhóyè ìtàn yàtọ̀ sáròsọ o. Òdodo ọ̀rọ̀ ni. Àrùndá ẹ̀kún tí ò bá jọ ní lódò. Ẹ̀kọ́ mọ́ ológin ní kódà tiẹ̀ kárí. Ẹni tọ́lọ́run rán ó yàtọ̀ sáwòṣe. Bàbá ojú tó lé o lóògùn ọ̀fẹ́. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ààrẹ òpìtàn kárí ayé. Ikú kì í pẹ̀ta lójú ìran, kíní kan ò ní ṣe é.
Baboon. I live in the zoo. Wàhálà, wàhálà. Eléyìí mo fi ń kí wa kó àbọ̀ sórí ètò yìí, ètò wa, Ìtàn Yorùbá. Ó ń trend, ó mì gbòòrò títí o, nǹkan méjì ní lọ ò lágboolé amúlùúdùn. Ṣé ẹ gbàgbé o, Portable ọmọ Ọlálọmí o, táwọn ọlọ́pàá lọ bẹ̀wò ní báà rẹ̀. Ọmọ mi bínú tán o, tó bẹ́ gbòòrò. Bákan náà ni ti ìjọba Làǹdẹ̀ o, ṣé àgbàgbé o, à ń wá o, a ò rí, a ò mọbi tó lọ o. Tá a pàpà wá rí ìjọba Làǹdẹ̀, ọ̀rọ̀ wá bẹ̀rẹ̀ sí ní pọ̀. Adẹ́rìn-pòṣónú ní ìjọba Làǹdẹ̀ o. Lórí ààrẹ òpìtàn sì máa kó jẹ púpọ̀. Mo ti máa ń sọ tipẹ́ o, nǹkan méjì eléyàn ẹni mo lẹ́yìn kí n sọ ìtàn, kí n gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, èyí ò wá sí pàápàá tó bá mọ mọ̀nìkà sí lò dáadáa. Ẹlẹ́ẹ̀kejì, àwọn adẹ́rìn-pòṣónú, kí n gbọ́ àwọn aláwàdà bíi àáfàá súnà, ìjọba Làǹdẹ̀, bàbá aládò, tí bá fẹ́ dé ládé sẹ́yẹ́rì, tí bá wá fẹ́ gbé fún tányányán, Bàbá Láti, àwọn ẹlẹ́wàdà tèmi máa ń wò nù ó. Mo sì gbádùn àgbà yahoo gan pẹ̀lú. Ìdí èyí, àsáré wọbẹ̀ kí n tó wá jálu agbami ọ̀rọ̀ tá a fẹ́ sọ. Ọmọ mi para o, ọmọ mi para o, ọmọ mi para o. Àwọn aráàlú náà sì bá gbé lárugẹ o. Ọyá ẹ̀yìn ọlọ́pàá ó fàtòkù.
I stay in the zoo. Zazu, I'm a babu. I live in the zoo. Zazu. Ah!
Portable nu o, babu, I stay in the zoo.
A babu. I stay in the zoo. Zazu, I'm a babu. I live in the zoo. Zazu. Ah!
Àwọn ọlọ́pàá ni wọ́n lọ bẹ Portable wò ìlọ́bàjá mọ̀ yìí pé babu lòun o. Comedy ti lọ rẹpẹtẹ lórí ẹ o. Original fídíò yẹn gangan ní tó ti para o.
Zazu, I live in the zoo. Babu. Ah! I is so here. Ah! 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 Ah!
Ọmọ mi Portable nu o, wèrè olórin Àkóyè Tinubu. Tá a bá wo fídíò tó ṣẹlẹ̀ tó nígbà tá a gbọ́ pé wọ́n ní àwọn iléeṣẹ́ ọlọ́pàá wọ́n fẹ́ẹ́ fi òfin gbé Portable, wọ́n sì fẹ́ bá ṣe ẹjọ́. Tá a bá wo fídíò àkọ́kọ́ tó ṣẹlẹ̀ nígbà wọn lọ bá Portable ní ibiṣẹ́ léè tá a rí pé àwọn ọlọ́pàá ń bẹ̀rẹ̀ sí ní bẹ Portable páwọn ọ̀bá wàhálà wà, ẹjẹ́ àjọ máa tẹ̀lé òfin. Ẹ̀rí pé bẹ́ẹ̀ ṣe ṣe náà ní nígbà ayé Fẹlá tí wọ́n bà ilé Fẹlá jẹ́, wọ́n dáná sunlé rẹ̀, ràbàràbà rẹ̀, wọ́n pàyà Fẹlá. Bẹ́ẹ̀ ni wọ́n bẹ́ẹ̀ kọ́ra sọ Kútì, wọ́n bà hospital rẹ̀ jẹ́, wọ́n dáná sun. Nǹkan méjì ni Portable ń béèrè nínú fídíò yìí tó ṣe pé gbogbo àwọn tá a bá dẹ̀ jó ńlá káyè á mọ̀ kò sí ìlú tí wọ́n ti ń ṣe bẹ́ẹ̀. Àti ìmọ̀ ọlọ́pàá ò tí ì sọ táwọn wá lọ, bóyá wọ́n wé èèyàn lọ ní o. Portable ń béèrè arrest warrant àti search warrant lọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá nínú fídíò yìí. Bọ́lọ́pàá bá wá bèmí náà ní ilé nísìnyí báyìí, yálà o, èmi lọ́wọ́ wá ní o, ọkẹ́fìn kankan ní o, arrest warrant and search warrant, ìwé ẹ lọ mú àti ìwé ẹ lọ gbọ́nlé ẹ̀ wò. Ìwé méjèèjì, ọlọ́pàá dẹ̀ kọ́ ní ó issue rẹ̀, ilé ẹjọ́ ìní máa ń fún ọlọ́pàá. Ọlọ́pàá ó lọ ilé ẹjọ́ torí pé ìlànà òfin tá a gbé kalẹ̀ lórílẹ̀‐èdè wa dáa púpọ̀, àìtẹ̀lé ní fìyà jẹ wá. Ká má bàa yanra wa jẹ, ọlọ́pàá má bàa sì wà wò ọ̀dà o, afurasí lágbájá o, wọ́n wà lọ, adájọ́ wo ìwé tí ilé ọlọ́pàá kọ, ọ̀dà sẹ́lẹ̀ fẹ́ yẹlé rẹ̀ wò ní ọ̀yá ẹ lọ. Tó bá lágbẹjọ́rò ẹ lọ, wọ́n sì lọ. Àfẹ́ rí ọ, ìwé dá, arrest warrant dá o, ní ilé ẹjọ́ ló fún wa o pé ká wá mú ọ. Tí wọ́n bá tí ọlọ́pàá bá fi arrest warrant hàn èèyàn, o ò lè bá iléeṣẹ́ ọlọ́pàá lágídí, o ò tóbi jòfin lọ. Kódà wọ́n ó gbé ọ lọ́jọ́ náà. Nítorí wọ́n fi lè má mú àwọn ọlọ́pàá mú Portable kú òun bẹ́ẹ̀ òun níjọ́ òun, iṣẹ́ irú iṣẹ́ wo ni wọ́n wá sí? Ẹ jẹ́ àjọ máa wo nǹkan torí wípé ihun tó ti ń ṣẹlẹ̀ bọ̀ tipẹ́ ni. Portable lè kéré lọ́jọ́ orí, alẹ́ lọ́jọ́ orí ń dà láàmú, ṣùgbọ́n kì í ṣe èèyàn kan sá láwùjọ lónìí. Ìlú mọ̀ọ́ká ni, gbajúgbajà ni, wọ́n mọ̀ nílé, wọ́n mọ̀ lẹ́yìn odi. Ẹni tọ́lọ́run bá sì fọlá fún, ẹjẹ́ á fọlá fún un. Òṣùká ńlá ò rẹrù àgbà, ọjọ́ orí sì kọ́ ni àgbà, sì kọ́ ni ipò. Kìí ṣe ààrẹ wa Muhammadu Buhari ló dàgbà jù Nàìjíríà. Tí wọ́n bá ní wọ́n máa ṣàwọn tó ju Buhari lọ, wọ́n lè rí èèyàn bíi 200,000, 200,000 èèyàn tó ju ààrẹ wa lọ lọ́jọ́ orí, ṣùgbọ́n lọ́lọ́run fi ṣe bàbá wa lónìí. Ọlálọ́mí Portable ń béèrè lọ́wọ́ wọn o, ìwé tẹ́ fi ní kẹ́ wá gbọ́n iléeṣẹ́ mi wò dà, ìwé tẹ́ fi ní kẹ́ wá mú wa dà.
Àwọn ọlọ́pàá sàṣọ àwọn ọ̀bá tìjà wá kíní kankan kan, á rí i pé wọ́n ń bẹ̀. Léyìí tó ṣe pé inú wa dùn pé Portable náà ní fídíò lọ́wọ́, tí CCTV camera bá tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yóò tó ṣe àtọ́nà. Kì í ṣe wípé ńgbà wọ́n wá gbé wọn wá ní wọ́n sọ̀rọ̀ IG sọ̀rọ̀ l'Àbújá, àwa náà gọ kí ni wọ́n wá lọ. Tẹ́ ẹ bá gbọ́ information nípa pé bóyá àwọn kan ni wọ́n wà níbẹ̀ tẹ́ fẹ́ lọ mú, ọ̀pọ̀lọpọ̀ irú ẹ̀ máa ń ba iléeṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn jẹ́. Kéèyàn ó nílé iṣẹ́, káwọn ọlọ́pàá lọ bẹ̀ lónìí, wọ́n lọ kó èèyàn lónìí, wọ́n lọ kó èèyàn lọ́la, àwọn èèyàn ọmọ sáńbẹ̀, yóò sì máa ṣèpalára fún nílé iṣẹ́ pé ẹ má lọ bẹ̀, wọ́n lọ kó èèyàn. Òfin orílẹ̀-èdè ó sọ pé èèyàn má ṣe fàájì. Òfin orílẹ̀-èdè ó sọ pé èèyàn má ṣe fàájì. Òfin orílẹ̀-èdè ó sọ. Ṣùgbọ́n tó bá gbẹ bá wá kẹ́fín gbé ní tí wọ́n ń ṣe ń bẹ̀ ọ̀dà, iléeṣẹ́ ọlọ́pàá wà gbalẹ̀ ẹjọ́ lọ. Níbi báyìí o, wọ́n ń ṣe nǹkan kan báyìí tí ọ̀dà ń bẹ̀ o. Tí ilé ẹjọ́ bá wá wo ẹ̀sùn tí wọ́n fi kàn án, wọ́n lọ ọbẹ̀. Tí iléeṣẹ́ ọlọ́pàá bá ti rẹ́rìí, kò sẹ́ tó ní pé kọ́lọ́pàá má ṣiṣẹ́ rẹ̀. Ṣùgbọ́n ká má sí òfin lò níwọ̀n ìgbà tó ṣe pé ìlànà ń bẹ tá à ń tẹ̀lé, tá à ń tẹ̀lé, ìlànà ń bẹ. Torí pọ̀pọ̀lọpọ̀ wo òmòfin ni tọ́lọ́pàá bá dé ní ìsìn àfẹ́ àrẹ́sì, àwọn náà wàá gbé wọn wá máa ń yín pé I invite yín ni, pé tẹ̀sí pé yóò ní padà níjọ́ náà. Torí pé wọ́n mọ̀ pé tó bá ti pé kẹ́ ẹ lọ arrest èèyàn, arrest warrant ni wọ́n fi mú yẹn. Ìgbà ṣé EFCC kọ́ wọ́n fẹ́ mú, ṣé Okorocha kọ́ ni tẹ́ fẹ́ mú gbà tó tilẹ̀kùn mọ́ rí, tí kóòtù ti fún wọn l'arrest warrant, bọ́ wọnú olè tẹ́ mọ̀ pé bẹ́ẹ̀ lé nígbà wọ́n fi tẹ́ jálẹ̀kùn, ṣé kò mú àpamọ́ lọ. Nígbà wọn wá mú lọ́jọ́ mélòó lóòrò tó fi padà lé, ṣùgbọ́n òun ló disgrace ààrẹ, torí pé ẹnìkan ga ju òfin lọ. Èyí tó fi lè má mú wọn mú Portable kú òun bẹ́ẹ̀ ń jọ̀hún, ìlànà iṣẹ́ tí wọ́n wá ṣe kò kún tó, kò tọ̀nà. Ìyìn sọ pé sẹ́ẹ̀lẹ́gà ni wọ́n wá ṣe, mọ́ sì ní gbọ́. Tó wá sí pé sẹ́ẹ̀lẹ́gà wọ́n wá ṣe, á sọ. Ṣùgbọ́n ìlànà iṣẹ́ tí wọ́n wá ṣe òkun tó, torí wípé arrest warrant and search warrant tí bá ń bẹ lọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá, wọ́n gbẹ gbogbo bẹ̀yẹn wò. Tí wọ́n bá sì ti rí ẹrù òfin, wọ́n gbé èèyàn àmì tó bá lòdì sófin. Ní ti Portable, àwa náà ń fojú sọ́nà àwọn ibi tí ó jà sí, àmọ́ kọ́ má lọ dàbí ti ya Fẹlá lọ́jọ́ sí, torí wípé ayé ti ojú ti là, ayé social media ládàá tó gbé tó bá rú pẹ́rẹ́ ní ìsìn, gbogbo àgbáyé ni ó ti rí. Káyé máa sí agbára lò nígbà ní wọ́n fẹ́ bá Portable ṣẹjọ́, ẹ̀kẹ́ ti lọ láti ìjọ yìí náà, ẹ̀kẹ́ ti lọ ṣẹjọ́ náà kárí, kẹ́ ti lọ gbé. Torí ọ̀pọ̀lọpọ̀ orú ẹ̀ láti máa ń rí àwọn ọlọ́pàá kẹsà ilé lọ nìkan ni. Ìgbà míì wọ́n lọ nígbà tó ọlọ́pàá bá ti lọ ń gbowó lọ́wọ́ olóòtẹ́ẹ̀lì, àwọn kẹ́míìsì, àwọn iléeṣẹ́ kí ni rádaràda. Àwọn ọmọ táàtù ń gbà sákọ́lẹ̀, èyí náà tó ń gbà sákọ́lẹ̀. Eléyìí èyí jẹ́ kọ́wọ́ òun wà níbẹ̀. Eléyìí jẹ́ kọ́wọ́ wà. Ó dàbí ẹnìkan ló fẹ́ kọ́lé sí ẹ̀gbẹ́ ọ̀dọ̀ mi. Ọba lọ́run, ọba nígbà ọba ra káàdì kankan ní èmi wọ́n ra káàdì fún kí mo fẹ́ fi ṣe. Kò sí nǹkan kan tí nìkan kan ò lè dí ọ lọ́wọ́. Ibo ni mo ti ráyè gbogbo dáadáa? Mi ò sínú àwọn àgbà yóò jẹ kújẹ. Wọn bá lè rẹ lọ bó o ṣe kéré tó, landlord ní ọ, landlord ní mí. Nǹkan mọ́ ṣiṣẹ́ rẹ lọ ni. Òfin ọ̀fà àyè irú ẹ̀ lẹ̀. Ìtọ́pa wá pọ̀ ní community meeting tá a jọ ń ṣe. Nígbà mo sì dé náà, irú ẹ̀yin yìí, ilé tó bá yá nìsín títẹ̀ náà, àwọn tó ń bẹ́ẹ̀ bá ti parí, ẹ̀yin láàfin jẹ́ kíní mo lè mi. Lẹ́yìn tó Olúbàdàn kó sí mi lọ́rùn, tó kó sí mi lọ́wọ́, ẹwà ẹ̀yà máa ru erin lórí ká tó wá máa fẹsẹ̀ wá èrè. Èmi ní wàá máa ṣe pé mo fẹ́ jẹ alága community. Àìrọ̀ o, olóyè ìlú ni mí. Tó bá le, àwa ẹ pè wá báyé dá sí i. Mo sì láwọn tó jù mí lọ lọ́jọ́ orí tí wọ́n dùn rẹ́rẹ́rẹ́ wá gbẹ́ kí náà lórí tí wọ́n fẹ́ jẹ àbí tá a fẹ́ ṣe ṣe ọ. Ní pé ká bọ̀wọ̀ fún òfin, ẹnìkan ò ga ju òfin lọ. Ìlànà tí Portable fi ń ṣe iṣẹ́ tiẹ̀ nu. Àìmọye àwọn tó ń ṣe fíìmù. Ẹ wo Fádèyí Olóró, kọ́lọ́hún dẹlẹ̀ fún Fádèyí Olóró tí bá ń ṣe olóró kankan, ṣé bẹ́ẹ̀ ló ṣe rí lójú ayé? Ṣé bẹ́ẹ̀ ló ṣe rí lójú ayé? Gbogbo bí Portable ti ń ṣe èmi wàhálà wàhálà wèrè olórin, ibi tó ń fẹ́ gbà wọlé nu. Nígbà tábà Òbésèré náà dé pẹ̀lú àṣàkáṣà, ibi tó ń fẹ́ gbà wọlé nu. Ìmọ̀tẹ́yìn bá wá sún máwọn èèyàn lẹ́ẹ̀mọ̀. Àwọn kan dẹ̀ ń bẹ tó ṣe wípé àbùdá wọn ni àdámọ́ wọn ni pé láti lè máa wà nígboro káyọ̀ lè máa rí wọn, wọ́n gbọ́dọ̀ máa ju oríṣiríṣi násà lẹ̀. Báwa náà ṣe ń sọ̀tàn tá a ṣe gbogbo ẹ̀. Mo sọ ní ọ̀sẹ̀ tó lọ, mo ní 800 ní Àwọn fídíò tí mo ti ní lórí YouTube nígbà mo wò ó ní àná, ó jẹ́ 800 and 929. Fídíò eléyìí tá à ń ṣe lọ́wọ́ ìtọ́ bá wo orí YouTube ni ó jẹ́ 930 fídíò tí mo ti ní lórí YouTube Ìtàn Yorùbá. Torí pé ṣíṣe tá à ń ṣe, tá à ń sọ̀rọ̀ ló fi ń yé wa sí ládẹ̀ mọ̀ sí i. Ìmọ̀ téèyàn bá mọ̀, téèyàn bá fi ń mọ̀ èèyàn, Ọlọ́run á máa lékun rẹ̀ fún èèyàn. Nítorí náà, ẹ jẹ́ á jọ̀, ẹ má jẹ́ á sí ipò àbí agbára, ẹ má jẹ́ ká sí lò nípa ti Portable. Tí ilé ọṣẹ́ ọlọ́pàá bá lọ ní ọ̀nà tó yẹ kí wọ́n gbà lọ, gbogbo àná la mọ̀ pé kò ní sí wàhálà. Portable wà ọ̀yá Portable ló ẹnìkan ti ẹ̀ ṣe comedy lórí kéde tó ti ẹ̀ fọ́lì gan.
A babu. I stay in the zoo. Zadu, I'm a babu. I live in the zoo. Zadu. Ah!
Tẹ bá rí múlẹ̀ tó ṣe comedy lórí rẹ̀ tó lòun wà ń bẹ̀ nígbà tí ó kéde pé bàbú tó ní táwọn bàbú ọ̀hún dé báyìí, táwọn bàbú kó AK-47 dé tẹ́ wá lé àwọn ọlọ́pàá pa. Ìkànnù ti Portable nu. Torí àsìkò ká tó wá wọnú ìṣe wa, ẹ já lọ síbi tí Ìjọba Làǹdẹ̀. Adẹ́rìn pòṣónú ní Ìjọba Làǹdẹ̀ tó máa ń ṣe comedy púpọ̀. Ń fi comedy ẹ̀ kan hàn wá. Gbogbo alájọmọ Ìjọba Làǹdẹ̀ àti Àǹtí Rámọ́tà tó ṣe yí pé oníwàhálà ẹ̀dá kan ní Ìjọba Làǹdẹ̀ àti apinilẹ́mìí ẹ̀dá kan ní apinilẹ́mìí gidi gan ni. Tó bá bẹ̀rẹ̀ sí ní pin Àǹtí Rámọ́tà ní ẹ̀mí gbálámọ́ tí wọ́n jọ máa ń fojú ara wọn rí. Àǹtí Rámọ́tà dẹ̀ máa ń wọ wáìnì. Ìjọba Làǹdẹ̀ sì mọ bẹ́ẹ̀ sì máa ń ta wáìnì fún yẹn tó bá ti yín báyìí, Àǹtí Rámọ́tà ó gbà náà jẹ ni. Ṣùgbọ́n èyí kọ́ mo fẹ́ fi wò hàn yín, èyí kọ́ mo fẹ́ fi hàn yín. Ìdí ìfi hàn yín, ọ̀pọ̀lọpọ̀ lè má rí fídíò rí. Sàárì ni mo download rẹ̀ lórí péèjì Ìjọba Làǹdẹ̀. Mo rò pé over 300,000 àwọn tó ń follow Ìjọba Làǹdẹ̀ lórí péèjì ẹ̀. Sàárì mo download ẹ̀. Ẹ wà fẹ́ ká wo fídíò yìí. Ẹ mọ̀ pé igbó gbígbó ṣe bá Portable lára mu ni gbó ọ̀bájọba Làǹdẹ̀ náà lára mu. Ẹ máa ń wo nǹkan o. Ẹ jẹ́ ká jọ fi ara balẹ̀ wo Ìjọba Làǹdẹ̀.
Ẹ jọ̀ọ́, DPO, mo fẹ́ bá sọ̀rọ̀ sà. Ok sà. Ẹ jọ̀ọ́, bí murder case kan ló ṣẹlẹ̀ lẹ́yìn àdúgbò wa. Bàbá kan ni ó parẹ́, ó wá sá lọ. Àní bàbá kan parẹ́, ó wá sá lọ.
Bàbá kan parẹ́, ó sá lọ. Ṣé wọ́n kì í ṣá èèyàn parẹ́, ó lè sá lọ? Ṣó possible ni? Is it possible?
Ọ̀dọ́ àgbẹ̀ tí kò sọ yìí yìí. Ẹni tí ó parẹ́ gangan gangan ló sá lọ sà.
Ẹni pé Ìjọba Làǹdẹ̀ ọ̀gbádùn.
Àní ká ẹ send àwọn boys, ẹni tó parẹ́ ló sá lọ. Bàbá kan ló pa rẹ̀, ó wá sá lọ. Ó pa ẹni tó pa, ó pa ẹni tó pa sá, ó pa ọlọ́pàá, ó pa ẹni tó pa sá.
Ẹ máa gbọ́ o.
Ẹ ti ọ̀gá ọlọ́ọ̀gá ni aláìsàlẹ̀ ìgbọ́kàn fa gbóni kò bá mi lára mu.
Ṣé ẹ gbọ́ nǹkan? Ṣé ẹ gbọ́ nǹkan? Ṣé kó bá láàmú lóòótọ́?
Bàbá kan ló sáré pa.
Àwàdà ní ìtí Ìjọba Làǹdẹ̀ ń ṣe ní tí fi ń pa èèyàn lẹ́rìn-ín tó sì fi ń múlùú dùn. Gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀, òṣèré tíátà, olórin, oníròyìn, agbo amúlùúdùn la wà, agbo gbajúmọ̀ la wà, agbo ìkànlú la wà. Ìjọba Làǹdẹ̀ ní ó pe DPO ọlọ́pàá, ó pe DPO ọlọ́pàá. Ìtí wọ́n á sọ fún DPO ọlọ́pàá ní wípé ẹ ràn wá lọ́wọ́ o, bàbá kan ló para rẹ̀ o. Ṣẹ̀gbẹ́gbà tẹ́lẹ̀ ti gbọ́ táwọn ọlọ́pàá bá sì gbọ́rọ̀ pé wọ́n pààyàn àbí wọ́n sáàyàn, bàbá kan ló para rẹ̀ o. Bàbá tó wá para ẹ̀dá ó ti sá lọ. Ẹ̀wọ̀n níbi ló gbà, bàbá kan para rẹ̀, ó sá lọ. Ta lẹ ló sá lọ? Alẹ́ tó pẹ́ tó para rẹ̀ gángan náà ló tó wá sá lọ. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, Ìjọba Làǹdẹ̀ gan mọ̀ yìí pé igbó tó ń mu ọ̀bọ ní ara mu. Kì í ṣe pé bóyá ẹ mú gbó, ṣùgbọ́n ìtẹ́ ń pè ní born comedy nu. Ẹjá tó tó wò, ẹjá tó tó wò kí n tó wá kán lọ ọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, DPO, mo fẹ́ bá sọ̀rọ̀ sà. Ok sà. Ẹ jọ̀ọ́, bí murder case kan ló ṣẹlẹ̀ lẹ́yìn àdúgbò wa. Bàbá kan ni ó parẹ́, ó wá sá lọ.
Àní bàbá kan parẹ́, ó wá sá lọ.
Sílẹ̀ yóò sì wọ̀ ọ́n báyìí, sílẹ̀ lọ́rùn tí wọ́n wọ̀ báyìí.
Ṣé wọ́n kì í ṣá èèyàn parẹ́, ó dẹ̀ sá lọ.
Ẹ̀gbọ́n níbi òní sọ́wọ́ àwọn tó ṣe ẹ̀kọ́ ọ̀gbádùn àwa gán mọ̀ pé ọ̀gbádùn.
Ọ̀gá àpè tí kò sọ yé yìí. Ẹni tí ó parẹ́ gangan gangan ló sá lọ sà. Àní ká ẹ send àwọn boys, ẹni tó parẹ́ ló sá lọ. Bàbá kan ló pa ara ẹ̀, ó wá sá lọ. Ó pa ẹni tó pa, ó pa ẹni tó pa sá, ó pa alápá, ó pa ẹni tó pa sá. Ẹ ti ọ̀gá ọlọ́ọ̀gá ti aláìsàlẹ̀ ìgbọ́n kan fa gbóni kò bá mi lára mu.
Igbó ọ̀bára mú lóòótọ́.
Bàbá kan kan ló sá lọ pa.
Ìjọba Làǹdẹ̀ ní tó ṣe yí pé lára àwọn adẹ́rìn-pòṣónú tí mo nífẹ̀ẹ́ sí púpọ̀ ni. Ṣàdédé la gbọ́ pé wọ́n wá ìjọba Làǹdẹ̀ láti bí ọjọ́ 3, wọn ò rí. Nígbà tá a gbọ́, èmi a sì máa fẹ́ farabalẹ̀. Àkọ́kọ́ tí mo kọ́kọ́ wò ní wípé kí ló lè mú ìjọba Làǹdẹ̀ kúrò nílé? Ọkàn mi ò tiẹ̀ lọ pé bóyá wọ́n lè kidnap ẹ̀, ṣùgbọ́n gbà mo tún dàrò pé bá a mọ̀ sí wá Gàwáàtì lẹ́kọ̀ọ́ náà ní táàrí Gàwáàtì di ọ̀la. Ìjọba ìpínlẹ̀ Èkó gbówó lẹ̀, Abbas Àkàndé Òbésèré náà tó fowó lẹ̀, gbogbo àwọn èèyàn fowó lẹ̀ pé ẹ̀ ń bá bá wa rí Gàwáàtì o. Mo rò pé ìjọba láyé ṣé Fáṣọlá kọ́ ni wọ́n láwọn ò fún ẹni náà ní 10 million. Ẹ wo 10 million gbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn àgbúrò kankan nípa Gàwáàtì. Tá a bá ń wo ètò lẹ́kọ̀ọ́ ńgbà yẹn, ta ló lè pín ẹ̀bùn bíi Gàwáàtì? Àwọn èèyàn ń jẹ̀bùn ọkọ̀, wọ́n ń jẹ̀bùn ilé, wọ́n ń jẹ̀bùn ilẹ̀, wọ́n ń jẹ̀bùn Mẹ́kà. Ẹ̀ ń bá jẹ ẹ̀bùn lórí ètò Ajísàárì Gàwáàtì ńgbà náà, píkọ̀pù lẹ́ẹ̀mú lọ fi kó ẹrù píkọ̀pù ni o, kìí ṣe ẹ̀bùn tá a kó sẹ́yìn búùtù mọ́tò kọ́ o. Ẹ̀bùn tí Gàwáàtì ó fún ọ, píkọ̀pù ló mú mọ́tò ńlá lọ lójọ́ lọ kó, torí wípé ẹni tó bá lóun jẹ́ gbajúmọ̀ àbí iléeṣẹ́ àbí èèyàn tí ó bá ti kó ẹ̀bùn fún ètò Gàwáàtì lẹ́kọ̀ọ́, onítọ̀hún ò tí ì rí dé orí ètò. Ṣàdédé la gbọ́ pé wọ́n rí mọ́tò Gàwáàtì àrí lórí mọ̀ pórí bíríìjì Agbọ́ngbẹ̀kọ́ ni àrí Gàwáàtì di òní, a sì fi bẹ́ẹ̀ gbọ́ nǹkan kan dẹ́ndẹ́ nípa Gàwáàtì. Ọkàn mi tún lọ ọbẹ̀, kí ló tó fẹ́ ṣẹlẹ̀ yìí pẹ̀lú ìjọba Làǹdẹ̀? Nígbà ọkàn mi lọ síbẹ̀ lọ pé iná ti fẹ́ lọlẹ̀ lórí ilé, ẹ má bínú ẹ̀yin ará ilé tẹ̀ ń wò mí, ẹ sáré sáré kìíní yìí bọ̀ náà. Nígbà tí ó rí bẹ́ẹ̀, ṣé èsì pé wọ́n stage kìíní, torí pé oríṣiríṣi láti rí rí tẹ́lòmí ò fẹ́ fi wá popularity. Ṣùgbọ́n gbà wá tọpinpin tá a ṣèwádìí àti bọ́rọ̀ sí rí, wọn ò stage ẹ̀ o, wọn ò stage ẹ̀, wọn ò fi jẹ́ wa lẹ́gọ̀ọ́, wọn ò sì fi tan ìlú. Ipò rúru ọkàn làwọn èèyàn gbà yí pé ó ń bá ìjọba Làǹdẹ̀ jà. Ipò rúru ọkàn oríṣiríṣi làwọn èèyàn sọ. Ṣùgbọ́n mo bẹ̀ àwa tá à ń sọ̀rọ̀, ẹ má jà á mú ọ̀rọ̀ ìyàwó rẹ̀, ẹ má jà á mú mọ́rọ̀. Wọ́n ríra wọn ni wọ́n fẹ́ra wọn. Ọmọ bíbí èsè àrùn, ìyàwó rẹ̀ ti bí iye ọmọ kan síbì kan, ó ti bí kinní kan síbì kan. Kọ́lọ́run fún wa lóbìnrin alálùbáríkà ni. Wọ́n jọ ríra wọn ni wọ́n jọ fẹ́ra wọn. Ní tí ọ̀rọ̀ mọ̀lẹ́bí. Ṣùgbọ́n kí ló jẹ́ kí n fẹ́ lọ bí ọ̀rọ̀ yìí? Ẹ jẹ́ n kọ́kọ́ wo àwọn fídíò kí n tó wá ṣàlàyé. Ọ̀pọ̀lọpọ̀ ẹrú ẹ̀ ní máa ń ṣẹlẹ̀. Ẹ jẹ́ n kọ́kọ́ wo fídíò yìí, bóyá eléyìí tọ́lọ́run bá jẹ́ pé lélẹ́yìí ká kọ́kọ́ gbọ́ eléyìí náà.
Mi ì fẹ́ gbọ́ pé bóyá wọ́n kidnap mi, anybody ò kidnap mi, wọ́n lè jí mi gbé. Lánàá lálẹ́ pátápátá bíi on the 26, on the 26.
Máa gbọ́, máa gbọ́. Káyì káyì. Ọmọ tó ń sọ fílẹ̀, olórí fílẹ̀ náà.
Wọ́n mí kanlẹ̀ ní.
Mo sọ pé 26, ṣé orí mo máa tún sọ time fún ẹ, mo fi fóònù mi sórí table on the 26 lálẹ́ àná. Ẹ ọ̀nà sáà báyẹn, mo máa wá sọ̀rọ̀, ẹ wá máa ṣe hùn hùn hùn.
Àná 30.
Ó ti yẹn báyẹn, mo dẹ̀ fi fóònù lẹ̀. Ó ti yẹn báyẹn. Ntẹ́mi try láti sọ fún ẹ ni pé kó má di pé wọ́n máa máa wá àwọn kidnapper kan kiri pé kò sí tó ṣe kidnapper, kò sí tó kan kidnapper. Ẹ understand báyẹn? Wàláì tàláì, gbogbo nǹkan tí mò ń sọ, tẹ́ bá bí mi lọ́la, màá tún sọ. Ok, àti Kẹ́mi lélẹ̀, ọmọge lélẹ̀, ẹ̀gbọ́n mi lélẹ̀, ìyàwó mi lélẹ̀.
Ee, alihamdulilayi, wọ́n dá wa.
Ẹ fún mi, ẹ change aṣọ mi. Ṣé mo wá ya wò? Ṣé ìmọ̀ tí mo ṣe nìyẹn? Pressure, tí pressure bá ti pọ̀ jù kò dáa, àti pé téèyàn bá ti ń ṣe bí ẹni pé ó tẹ̀lé àwọn èèyàn ń go through a lot.
Bá ń pè Jẹ̀ṣà, bá ń pè Jẹ̀ṣà.
Ẹ understand, àwọn èèyàn ń go through a lot téèyàn ò dẹ̀ mọ̀. Èèyàn mélòó ló tó bá tún sọ ìmíì gan, tó bá sọ ìmíì gan, ó máa dàbọ̀ òun pé èèyàn ń fẹ̀yà rẹ̀ síta ni. Ẹ understand, àti Kẹ́mi? So lálẹ́ àná yẹn, torí tí n bá sọ̀rọ̀ ń sìn, wọ́n á tún ṣe hùn.
No, máa sọ̀rọ̀ ẹ̀.
Alẹ́ àná ọ̀rẹ́ 26, sẹ́mi ìmọ̀
Ṣáà 26.
Bẹ́ẹ̀ni.
Ẹ́.
Bàbá àyà ló.
Èyí ni 30. Èyí ni
Ah, mo mọ̀.
Èyí ni 27. Èyí ni 27. Ah, àná ni 26.
Òǹgò ò tí ì mọ̀ nígbà ọjọ́ 3 ló ti fi miss.
Ó yà mí lẹ́nu.
Ṣé 29 mo gbọ́n lè toró náà ní 30?
Wọ́n ṣe mistake.
Ní on the 26 around after 8 àbí tó 9, mo dẹ̀ fi fọ́ọ̀mù síbẹ̀. Mo mọ̀ọ́mọ̀ pa ni, mo ti kọ́kọ́ post, so mo dẹ̀ mọ̀ pé fóònù ọwọ́ ẹ̀ ò dáa, kó má bàa rí ni mo ṣe pa fóònù yẹn, understand? Mo dẹ̀ fẹsẹ̀ rìn fúnra mi lọ sí kí ló kọ ẹ̀, ọ̀nà sẹ́fún níbi Kàndé Kàndé náà. Mo dẹ̀ lọ bẹ̀. Ìgbà tí mo dẹ̀ dé bẹ̀, ẹ understand, àwọn èèyàn wà bẹ́ẹ̀ tó rà máa ń tajà bẹ́ẹ̀ hàn wá tí close.
Bọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀.
Odò yẹn wà bí ọ̀nà tó wà.
Wọ́n sọ pé lọ sódò yẹn ń jọ yẹn náà.
Ah, mo lọ.
Mo yèmí sọ fún yín pé tó bá máa kọjá mbẹ́, ó lè máa mọ̀gbà tó kọjá.
Odò yẹn wà bẹ́ẹ̀, so Mo wá wá hang sí ẹ̀gbẹ́ ibì kan, kì í ṣe bí odò, ká tó débi odò ní ọwọ́ kínní, ibẹ̀ ni mo wá dúró sí pé kí gbogbo everybody kó fi lọ tán.
Kí ló lọ ṣe lódò?
Ìgbà tí everybody lọ tán, mo wá ṣẹ̀ṣẹ̀ lọ. Ah, ọ̀bẹ yẹn gan ó fẹ́ rí lọ́wọ́ mi, but mo dodge ẹ̀ because Ẹ mọ̀ ṣé mọ̀ pé gbogbo wa kọ́ la ní
Àti wo nǹkan.
Ọmọ yẹn jáde.
No, mo mú un sínú ilé.
Òkè wá padà sọ́lẹ̀.
Mo kọ́kọ́ fẹ́ fi gúnra mi bọ̀, mo lẹ. Ẹ mọ̀ pé gbogbo èèyàn kan ló lágbára àti dájú láti ṣe irú nǹkan báyẹn. Ẹ̀rù wa ń bà mí, àti pé torí ọmọ kékeré tí mo ní sílé, ẹ understand? Mo wá lọ dọ́bẹ̀ yẹn padà, mo wá lọ
Mọ̀ ṣe.
ni mo fi wá lọ síbi odò yẹn. Bọ̀ ẹ mọ̀ pé mi máa ń go dání, mi mú fóònù dání, bọ̀ mo mọ̀ pé mo sì dúró bóyá bíi 4 hours. Ó yẹ sí 4 hours, torí á rò pé mi mọ tí mò ń sọ báyìí. Ẹ sí 4 hours mọ́ aago 8 máa àbí 9, ṣé èsì nǹkan bíi 12 ló máa jẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ mo ní bẹ́ẹ̀ni, yes.
Time yẹn ló máa jẹ́ náà. Ìgbà yẹn gangan ni mo ṣẹ̀ṣẹ̀ wá bọ́ síbi odò yẹn.
Ẹ bẹ́ sínú ẹ̀.
Ẹ nà.
Kò wá sẹ́ni tó rí ẹ.
Alẹ́ ni, èmi náà ò stupid, ọ̀sán àwọn èèyàn dá mi mọ̀.
Wọ́n làwọn náà stupid.
Ṣé
Báwo ló ṣe wá débẹ̀? Ṣó sún mi débẹ̀? Ṣé swim ní?
Débò.
Ilé odò Kàndé tó wà ní odò táwọn ọ́fíìsì ti bẹ̀rẹ̀
Táwọn ti tán ti mú yín.
Tẹ̀bí kí n bí tí o
Tí odò Kàndé yẹn náà.
Ẹ àbíbo ni?
Odò bẹ́ẹ̀ náà lọ.
Ẹ máa gbọ́ sẹ́ni tó ti ṣẹlẹ̀ lélẹ̀, ẹ understand? Mi ò mọ̀ pé ìgbà tí mo sàrí pé mo sàbẹ̀ sínú omi yẹn, understand?
Ẹ kí ló wá fà á? Kí ló fà á? Kí ló fà á tó fi fẹ́ lọ bẹ́ sódò? Kí ló fà á? Ta ni ò ní problem lé ayé yìí, Láńdẹ̀?
Kò sí.
Ṣé o mọ̀ pé gbogbo àwa tá a wá déèyàn ẹ̀ yìí ló máa dàbí pé bóyá ó máa rí bákan bákan fún? Ta ni ò ní ṣòro? Ta ni ò ní nǹkan tó ń tẹ̀lé? Ta ni ò ní nǹkan tó ń rò láyé ẹ̀? Ta ni ò ní?
Ṣé tó ń rò?
Ta ni ò ní nǹkan tí, ta ni ò ń jẹ nǹkan, ta ni ò ní ṣòro láyé ẹ̀ ni mò ń try láti sọ fún ẹ.
Ìṣòro jù ṣòro lọ.
Kò sí ṣòro tó lè dé láyé.
Ok, ẹ sẹ́yìn gbọ́rọ̀. Ẹ máa nǹkan tí ó burú jù láyé ẹ mi ń sọmọdé náà.
Mọ̀pọ̀rọ̀ láti gbọ́ látẹnu ìjọba Làǹdẹ̀hùn bó ṣe fẹ́ gbìyànjú láti gún rẹ̀ lọ́bẹ pa, bó ṣe bọ́ sódò. Tẹ́ bá wo Ọ̀rọ̀ ẹ̀ àná, 30 oṣù kẹta, òní ní ọjọ́ 31, àná ní 30 March 30, on the 26 ló ti jáde nílé. Bóyá láàrin ìgbà tó bẹ́ sódò yẹn ó ti lọ, bóyá ọjọ́ 2, ọjọ́ 3 gan-an, ègbé tó mi gbé lọ ìlọ́kàn fi wà ń bẹ̀ káwọn èèyàn tó rí kó tó lajú nígbà náà lásìkò tó torí kò níṣì tó ń bá wọn jiyàn pé àná lòun kúrò nílé, ọjọ́ 2 ó ti miss. Ẹ̀rí pé ńgbà tí wọ́n kọ́ bá jiyàn, ó fẹ́ bú ẹ́ kó tó ń bá wọn lagídí pé sóhun ọ̀mọ́ tó sọ pé wọ́n ń pò ní wèrè pé àná lòun kúrò nílé. Ẹjá tó bẹ̀ yẹn gbọ́ báwa tá ẹjá tó bẹ̀ yẹn gbọ́ lásán ni.
Tó sọ.
Mi ì fẹ́ gbọ́ pé bóyá wọ́n kidnap mi, anybody ò kidnap mi, hàn dẹ̀ jí mi gbé. Lánàá lálẹ́ pátápátá bíi on the 26, on the 26.
Máa gbọ́, máa gbọ́. Káyì káyì.
Wọ́n tún ṣe mọ̀ pé mi mọ tí mò ń ṣe.
Ọmọ tó ń sọ fílẹ̀, olórí fílẹ̀ náà.
Wọ́n mí kanlẹ̀ ní.
Mo sọ pé 26, ṣé mo máa tún sọ time fún ẹ? Mo fi fóònù mi sórí tébùrù on the 26 lálẹ́ àná. Ẹ ọ̀dà sáàrì báyẹn, mo máa wá sọ̀rọ̀, ẹ wá máa ṣe hùn hùn hùn.
26 lálẹ́ àná.
Ó ti yẹn báyẹn, mo dẹ̀ fi fóònù lẹ̀. Ó ti yẹn báyẹn. Ntẹ́mi try láti sọ fún ẹ ni pé kó má di pé wọ́n máa máa wá àwọn kidnapper kan kiri pé kò sí ní tó ṣe kidnapper, kò sí ní tó kan kidnapper. Ẹ understand báyẹn? Wàláì tàláì, gbogbo nǹkan tí mò ń sọ, tẹ́ bá bí mi lọ́la, màá tún sọ. Ok, àti Kẹ́mi lélẹ̀, ọmọge lélẹ̀, ẹ̀gbọ́n mi lélẹ̀, ìyàwó mi lélẹ̀.
Ee, alihamdulilayi, wọ́n dá wa.
Ẹ fún mi, ẹ dẹ̀ change aṣọ mi. Ṣé mo wá ya wò? Ṣé mi mọ tí mò ń ṣe nìyẹn? Pressure, tí pressure bá ti pọ̀ jù kò dáa, àti pé téèyàn bá ti ń ṣe bí ẹni pé ó tẹ̀lé àwọn èèyàn ń go through a lot.
Bá ń pè Jẹ̀ṣà, bá ń pè Jẹ̀ṣà.
Ṣe rí, tẹ́ bá wò àwa tá a ti wò láti ìbẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan, ẹ rí wípé ìgbà tí wọ́n sọ fún un tó sọ pé on the 26 ló ń jáde, pé lánàá lánàá, on the 26 kọ́ lánàá, ẹ rí pé ó fẹ́ bú ẹkú tó dàrú mọ́ wọn lọ́wọ́ pé ṣé wọ́n á sọ pé òun ya wèrè ni wọn ò mọ tó ń sọ. Ìgbà tó bẹ́ sí odò, nǹkan kan ti ṣẹlẹ̀ láàrin ìgbà yẹn. Ìyẹn nìkan ni tíwádìí mi bá tó ń lọ ìní ó ti ṣẹlẹ̀. Ọlọ́run ló kó yọ. Ọjọ́ 2 ti miss. Tọ́ba on the 26, ó dà pé ókè bọ́yọ̀ on the alẹ́ bóyá létà wà lálẹ́ ìjẹta, bóyá ni wọ́n rí i tàbí wọ́n rí lánàá, torí àná ní 30. So tá bá wo, ókè, àwọn ti yé mi, ọ̀tọ̀ ni bí Yorùbá ṣe ń ka ọjọ́ kọ́ là ń kọjọ́ lóyìnbó. 27, 28, 29, 30 ń bẹ láàrin rẹ̀. Ẹ wò gbà tí ẹ wá dúró ọjọ́ 3 yẹn tó ti fi miss. So bẹ́ẹ̀ ń gbà tó bọ́ sódò, omi gbé lọ ibì kan, ọdẹ wà ńlẹ̀ nígbà ìgbà tọ́nà bá lóun ò ní pa, kò sẹ́ni tí ó pa. Mo wo àwọn ètò kan lóríṣiríṣi táwọn pàápàá ìyá wa Esther Board, wọ́n ṣàlàyé gbogbo ipa táwọn ti kó lórí ọ̀rọ̀ ìjọba làǹdẹ̀. Àwọn tiẹ̀ dó lórí pé kí wọ́n kó kúrò ní Nàìjíríà, pé láti lè ràn lọ́wọ́ bí ó ṣe kúrò ní Nàìjíríà tí ó máa bọ̀ nílùú òyìnbó. Àwọn tí ẹ mọ̀ pé ẹni tó bá súnmọ́ èèyàn, àwọn tí ń ṣe, wọ́n ti ń mọ́nítọ̀ ọ̀rọ̀ yìí bọ̀ tipẹ́. Ṣùgbọ́n mi ò fẹ́ tọwọ́ bọ ọ̀rọ̀ bíi mọ̀lẹ́bí. Àwọn tí ń mọ́nítọ̀ ọ̀rọ̀ bọ̀ tí wọ́n sì ń kópa sí mọ̀ pé tí bá ń kópa nínú ìgbésí ayé èèyàn, ẹnu rẹ̀ tọ̀rọ̀. Wọ́n sọjọ́ 200,000 táwọn ò fún gbà tó ní mọ́tò ń bàjẹ́ ìjọ kìíní kan. Wọ́n sì sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ibi tó ti níṣòro. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ni wọ́n ti ọwọ́ bọ̀, tẹ́sí ń sọ àwọn tó jẹ́ ọ̀nà àbáyọ fún un. Tó sì pé ọ̀nà tí wọ́n fẹ́ gbé gbà. Tá a bá wo ọ̀pọ̀lọpọ̀ irú ẹ̀ ló máa ń ṣẹlẹ̀. Tá a bá wo KSA tí mo gbétò rẹ̀ ní oṣù tó lọ, ní January lóṣù tó lọ, bí ó sì bẹ̀rẹ̀ náà ni. Àròkàn a máa fẹ́ kún àsundà.
Lóríṣiríṣi ọ̀nà. Etí ìṣòro tí KSA ní ní Sanusi ní abẹ́ ọmọ Sanusi lábẹ́òkúta, ó ní wípé ìmọ̀ tọ́lọ́run fún, ẹ̀kọ́ tó kọ́ àti àwọn nǹkan àlùmọ́ọ́nì tó ní tó mọ̀ pé ń bẹ lórí ilẹ̀ ní Abẹ́òkúta àti ní Ògùn State tó lè sọ ìpínlẹ̀ Ògùn di ìlú ọlọ́rọ̀ àti ìlú alájé tó sì pé yàwá wò ní ọ̀jẹ̀ láyé, kò rẹ́ni ràn án lọ́wọ́. Ó sì ọgbọ́n tọ́lọ́run fún, ìmọ̀ tọ́lọ́run fún, ó sì fẹ́ wá sáyé bẹ́ẹ̀, ó sì padà bẹ́ẹ̀ láì rí lò ní tó sọ di oní nǹkan mìíràn. Wọ́n gbé lọ sí ilé ìwòsàn, gbogbo wa náà la wò ó, ní kò sí kankan tó mú, kì í ṣe drug, kì í ṣe kankan. Ìpòrúru ọkàn, mo kílẹ̀ depression kọ́ lẹ máa ń pè lóyìnbó, ìpòrúru ọkàn èmi. Tí a bá rántí ní ọ̀sẹ̀ 2 sẹ́yìn, mo jáde nígbà yẹn tí mo dẹ̀ ṣàlàyé tá à ń fojú winá lórí kíní pé ó dà pé màá fi lẹ̀. Méjì ní nǹkan ẹlòmíín bẹ́ẹ̀ tó ṣe pé jíjẹ múmu, níná àti lílò ló máa ń jẹ́ ṣòro rẹ̀. Alihamdulilayi, níwọ̀n bá bọ́lá ṣe kẹ́mi, ìyẹn kọ́ ní ìṣòro mi. Ìsìnkú bóyá pé kí n tá a fẹ́ jẹ, àwọn tó súnmọ́ mi mọ̀, kódà àwọn tá a jọ wà ń bàdàn ni o, àwọn tí ń bẹ ni o, mi ò pè èèyàn ní kí wọ́n máa ṣe agbe lọ́wọ́ èèyàn. Ṣùgbọ́n lórí ìtàn Yorùbá yìí, bó láṣẹ sọ di ní ńlá, tásà wa àti ìtàn wò sí ní parẹ́. Ihun tó dùn mí jù ńgbà náà tó fa ìpòrúru ọkàn fún mi, in short wà ń wá káàkiri fún Yorùbá. Ìgbò ọ̀sọ̀ tiwọn, Benin ọ̀sọ̀ tiwọn, Igbó ọ̀sọ̀ tiwọn, àwọn àáfàá mùnáfìkì wọ́n pàlọ́ tiwọn, àwọn tájá láṣẹ wa, àwọn tó jó lórí wa, gbogbo tá à ń ṣe yóò kàn wọ́n tí ò ní súyàn. Ṣé lè yóò tó kéèyàn jáde ńlé, kéèyàn ó filẹ̀ Yorùbá ilẹ̀ fún yín, kéèyàn ó rìn lọ pé wá ṣe pé gbóhùn bá lè mórí lé pé kí n kúrò láàrin ẹ̀yìn yẹn, kí lọ́ máa báwọn ẹranko gbé, pé àwọn ẹranko bẹ́tẹ̀ yìí. Kìnìún ò ní pa kìnìún ẹgbẹ́ ẹ̀ jẹ láéláé, ẹkùn ò ní pẹkùn ẹgbẹ́ ẹ̀ jẹ, ìkookò ò ní pa ìkookò ẹgbẹ́ ẹ̀ jẹ. Yín yín náà nìkà, pàápàá wa dúdú. Yìí máa ń fa ìpòrúru ọkàn fún èèyàn. Bí a bá ń gbé tá à ń ṣe pé kí nǹkan bá lè dáa, tàwa rí báwọn èèyàn wa ọwọ́ táwọn èèyàn wa fi ń mú kí wá nípa síwájú tá a wà. Ìtàn dẹ̀ yàtọ̀ sí pé à ń ṣe program entertainment. Á pé mo fẹ́ máa ṣe àwọn skit táwọn èèyàn máa kọ́ ni mo kàn lè jókòó ní ìṣe kí n kàn wá nǹkan kan ni, bóyá bí ìṣẹ́jú 5, ìṣẹ́jú 7 kí n gbé sí orí agbágbé. Ọdún yìí ló tó bá di oṣù keje ọdún, ọjọ́ 10 oṣù keje yóò pé ọdún 13 tá a ti bẹ̀rẹ̀ ìtàn Yorùbá. The first historian program lórí Facebook, ìtàn Yorùbá yìí náà ni. Ìgbà kan mo fẹ́ register ìtàn Yorùbá, mo fún èèyàn lówó, mo ṣe gbogbo ẹ̀ London Nigeria CAC, rádaràda náà wọ́n ṣe ń gbà yẹn gbogbo yẹn. Brother mi kan ń pè mí láti UK, wọ́n tún fún mi lórúkọ barrister kan, gbogbo yẹn. Bóun ni ò ṣe ní yọ lẹ́mìí èèyàn oríṣiríṣi. Ìgbà kan nígbà tá a ní timeline ìlà kọ́kọ́ ní a ní group, wọ́n wá máa post oríṣiríṣi nǹkan tí ò dá sórí group ká tó mọ̀ pé system wà, ká tó lè fi sọ pé tí admin ọba approve nǹkan, wọ́n fi bà group yẹn jẹ́, wọ́n fọ́ group yẹn. Ìtàn Yorùbá page tá a wá ń lò tá a ti ń ṣe program, nígbà wọ́n rí pé page yẹn ti pọ̀, over 100,000 làwọn èèyàn tó wà lórí page ìtàn Yorùbá. Àwọn tó ń follow wa wọ́n ti lé ní 257,000. Wọ́n fẹ́ hack ẹ̀, wọn ò rí ṣe. Ní ọjọ́ míì wọ́n á máa attack ìtàn Yorùbá page lẹ́ẹ̀mẹ́ta lójúmọ́, wọn ò rí ṣe. Ìtàn wa lè ṣe ní pé bá fi sùn ni wọ́n ṣe ní o. Ẹ wo page ta láwọn èèyàn 250,000, 257,000 follow wa. Àwọn tó wà lórí ìbá ṣe ń ṣe live láti gbà tá a ti bẹ̀rẹ̀ àti ìjú 60 lọ, yóò máa já wálẹ̀ ní iṣẹ́ ọwọ́ àwọn ọ̀tá lọ síwájú kan lọ tí gbogbo ilé ò ní sùn yẹn. Àwọn kan dẹ̀ ń bẹ tó ṣe pé àbá ṣe ń ṣe wọn lè máa bá wa boost ẹ̀ gbèsè wọn ní gbòkè ọ̀yà bẹ́ẹ̀ ṣe ń ṣe tí wọ́n bá boost ẹ̀, ìyẹn 1,000 yẹn 5,000 lè máa wò wá live. Lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn wa ìtàn bá dágbo eléré, àní ẹ mọ̀ ṣe fàájì, a lè waste owó, tá a bá fẹ́ ṣènáwó a lè waste owó, ṣùgbọ́n tí ó jẹ́ legacy fáwọn ọ̀ràn tí ń bọ̀ lọ́la, Mo máa ń sọ bí ìtàn ìran kan bá ti parẹ́, ìtìran ti parẹ́ nù, tí yín ti ta nù. Tí kì í bá ṣe pé Ọlọ́run tó ní pé ká jáde nírú àsìkò yìí, ẹ wo náà dáadáa tí wọ́n sọ nípa àtàn lọ́dún nígbà ọ̀yá wọn tó ń sọ pé Ògbómọ̀ṣọ́ kì í ṣe ilẹ̀ Yorùbá, a sì tún fún wọn léṣe àtúmọ̀lẹ̀ wa. Ìjẹ́ wọ́n mẹ́rin kankan mú wá? Èmi sì dúró lé lórí wípé tẹ́ ẹ bá láàlọ́ ni ajẹ́pọ̀ sọ pé bàbá tó bí ọlọ́mọ aláàánú ni, tó nínú tírà bàbá rẹ̀ ẹni kájú ẹ̀. Bàbá ó pòsì kankan ní àná, mo sì gbé, mo sì fèsì lé lórí. Irú àwọn wọ̀nyí wọn a máa ti yàn pa. Kì í ṣe gbogbo ẹgbẹ́ ń nífẹ̀ẹ́ rẹ bá ń ṣètò táyà bá ń ṣe à ń gbádùn yín o. Èmi ì jẹ́ kókó sí mi lórí. Mo máa ń bẹ lọ́ọ̀ ni pé wọ́n Ọlọ́run ọba má ṣe mí lẹ́ni tí ó wọ̀ bìkan táyọ̀ wá máa jáde ààrẹ òpìtàn nígbà tí gbogbo ilẹ̀ ọmọ ọ̀rọ̀ níjọ́ tó bá kàrà pé kó ṣẹlẹ̀ lọ sí nínú ayé mi. Ọlọ́ọ̀bá mú mi ọ̀dọ̀ àwọn ẹni Ọlọ́run kan wọ́n ìbẹ̀ lọ́run rẹ̀ kí n rọra lọ bìkan jẹ́, kí n sì rọra kó ń bẹ̀ jẹ́. Kódà báwo èèyàn kí ẹgbẹ̀rún èèyàn wà níbì kan kí wọ́n nífẹ̀ẹ́ mi, kí wọ́n máa nífẹ̀ẹ́ mi inú ọkàn ní, kì í ṣe kí wọ́n máa pọ́n gígì ó dé o. Ta ní dé? Èmi lànẹ́bì ni àbẹ́mi Jésù àbẹ́mi lọ́run mẹ́la àbí mọ́jọ màláìkà lójú yín? Ìbẹ́ lọ́run rẹ̀ kí n lọ jẹ́, kí n sì lè ṣàǹfààní fáwọn èèyàn àtàwọn alámúlégbè mi tí mò ń bẹ lọ́run. Ní àná nísìnyí, ọwọ́ ìrọ̀lẹ́ márùn ká tó sínú, òjò ńlá rọ̀ lọ́dọ̀ wa tó sọsẹ́ gidi gan ni. Àwọn nǹkan tó bàjẹ́ pọ̀. Gbogbo àwọn tó jẹ́ àwọn tó súnmọ́ mi tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, mo sì lọ wò wọ́n, lọ kí wọn kárí kárí. Ó gbé odidi ṣọ́ọ̀bù, ó gbé wíì, odidi ilé ó sì ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló bàjẹ́ ní Ìdó Local Government tí ìjì yẹn jà. Wọ́n dẹ̀ lọ pẹ̀lú àrá ni tó tún gégi lọ ni lánàá lánàá ìnírọ̀lẹ́ àná ká tó sínú. Ìgbẹ́ tó kà ló mọ̀ apẹ́bi tó orílẹ̀-èdè ti dáa ni àwọn nǹkan lọ́wọ́ àwọn ẹ̀ka àwùjọ ti máa kó wá. Ṣùgbọ́n ìjọba a ní BCOS, a ní NTA, alápọ̀lọpọ̀ iléeṣẹ́ rédíò. Tírú ẹ̀ bá ti ṣẹlẹ̀ láwọn ìlú òyìnbó, apá Amẹ́ríkà lásán, kí nǹkan kékeré ó ṣẹlẹ̀ àbáwọn Yúróòpù, gbogbo tẹlifíṣàn wọn ni ó ti máa gbé. Ìjọba àti wádà gbogbo àwọn wọ̀nyí, àwọn nǹkan ìrànlọ́wọ́ ẹlòmíín bẹ, gbogbo aṣọ tó yẹ kí wọ́n wọ̀ wíì lòjó bàjẹ́, àti fóòmù àti bẹ́ẹ̀dì, níbo ni wọ́n fẹ́ sùn? Wọ́n ti kó fóòmù wá fún wọn, wọ́n ti kó nǹkan fún wọn. Ẹlòmíín wà, oògùn, bóyá àwọn ọmọ kékeré ni, oògùn ọkọ́, oògùn kinní kan, oògùn kàtá, àwọn àgbàlagbà náà gbà ẹ lò ó. Sọ wà bẹ́ẹ̀ lọ́dọ̀ tiwa. Ẹgbẹ́ ní rọ̀ mú pa kó lọ ṣèwádìí níjọba ìbílẹ̀ Ìdó. Ìmọ̀ ibi tó dé o, ṣùgbọ́n Ìdó gangan, ìlú Ìdó gangan, ní Ìdó Local Government gangan ni mò ń sọ. Ìdó Local Government gangan mò ń sọ. Bó ṣe sọ sẹ́nu, bó ṣe sọ sẹ́nu. Irú tó ṣe òun tí ẹ ò kọ̀ ń lọ fa ti KSA lábẹ́òkúta, ẹni tó ṣe pé onímọ̀ ìjìnlẹ̀ ni, tó wá dẹni tí ayé pa kádàrá rẹ̀ dà látara ìpòrúru ọkàn lọ́fẹ̀ẹ́ ṣẹlẹ̀ sẹ́mi náà lọ́sẹ̀ tó lọ lọ́hùn. Débi pé mò ń wòye pé lọ́pọ̀ bá ṣe ń san káka ẹ̀ máa fi kíní yìí lẹ̀. Mo rántí ní nǹkan bíi ọdún 2 sẹ́yìn táwọn kan pè mí, ààrẹ wá sí Amẹ́ríkà ìsìngbà kan, ní kí mo fẹ́ wá sí. Ntọ́lọ́ ń gbé lé mi lọ́wọ́ ju pé kí n wá máa wá sílùú òyìnbó káyọ̀ wá lè máa rí mi. Award tí mo gbà, kò síbi tí mo embassy tí mo bá lọ tí bá ti pè wọ́n, lẹ́tà tí bá ti bá mi copy ẹ̀, kò síbi tí mi ò lè lọ láyé pẹ̀lú award tí mo gbà, tó pé yóò jẹ́ kí fífún mi ní físà ó tètè yá, torí lára àwọn ọ̀jọ̀gbọ́n láyé ni wọ́n kà mí kún. Kò sì sí gbogbo continent ọ̀hún láyé tí wọn ò ní headquarters sí. Bẹ́yìn torí gbogbo èyí ń ṣe gbogbo tí ń jọ èèyàn lójú nígbà tó bá lẹ́lòmíì tó bá ń lọ, àwọn ti wà l'Amẹ́ríkà, Amẹ́ríkà wá jẹ́ bí àlìjánnà kí n tó lè mú mi lọ. A ní ìdánilẹ́kọ̀ọ́ kẹta fẹ́ ṣe o, mo sì fẹ́ wo àwọn library kan o, àwọn ìwé kan, torí mo láwọn èèyàn bẹ̀. Mo láwọn èèyàn tí bá ti pè wọ́n ní ìsìn pé mo nílò àwọn ìwé kan àbí àwọn information kan, wọ́n bá mi wò. Tí wọ́n bá ti rí, wọ́n scan rẹ̀, wọ́n dẹ̀ send ẹ̀ sí mi. Ó ti rọrùn. Tí n bá wá àwọn ìwé kan tí mi ò bá rí, wọ́n rà látọ̀, wọ́n fi ṣọwọ́ sí mi. Àwọn èèyàn mọ̀ tí bá ti pa àwọn èèyàn mi, ìwé báyìí mò ń wá, wọ́n rà, wọ́n dẹ̀ fi ṣọwọ́ sí mi. Bá dẹ̀ fi ṣọwọ́, èyí dẹ̀ ti káwọn èèyàn mọ̀ kọ́ ìpẹ́ lómi ló sọ pé òun tó fẹ́ rà. Ìdùn kì í ṣe pé nítorí tá à ń ṣe yìí bá ń ṣe nítorí pé Ẹ rí mi lágbo olórin kan rí, ẹ rí mi lágbo olóṣèlú kan rí, tí kì í bá ṣe pé bá lọ ṣe interview fáwọn ọba, ẹ rí mi kí wọ́n á máa lọ, kí wọ́n á gbé kámẹ́rà, kí wọ́n á máa ṣe. Tí n bá fẹ́ máa lo propaganda bọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn wá ṣe máa ṣe, èmi náà lọ máa rent àwọn mọ́tò ń wà gbé, wọ́n wà kọ̀ mọ́ customer number, wọ́n gbé sí Ààrẹ Òpìtàn of Ìbàdàn land àbí Ààrẹ Òpìtàn ilẹ̀ Yorùbá, ń wà gbé sí, ń wà lọ rent aṣọ láì wà máa wọ̀. Tá a bá ń ṣe báwọn, àwọn tí wọ́n bá ń rí wa wọ́n fẹ́ máa súnmọ́ wa pé ẹja gbèsè fẹ́lẹ̀. So kí n tán èèyàn torí kí n bà lè jẹ́ èèyàn, àtúbọ̀tán rò kan bẹ́ẹ̀ ò ní dáa. Kò lè ta sí pé ilé àwọn ẹni Ọlọ́run ti jáde. Ṣùgbọ́n kí wàá ní Yorùbá bá a ṣe ta wọ́n yọ, kí ni ìtaniyọ nípa pé tó bá yẹ ká gbájúmọ́ àgbájúmọ́? Ọ̀pọ̀lọpọ̀ tourism center lọ rẹpẹtẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, over 401 tourism center nìkan la ní lọ́yọ́ State. Sáàmù wúlò rẹ̀. Ẹ wò gbá mọ́ pariwo pariwo igi ńlá kíjọba àpapọ̀ tó lọ ṣe, ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun gan ọ̀yà sí federal government fẹ́ ṣẹ̀ wá lọ sí ọgbà yíká. Ẹ wò mo ṣe pariwo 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 ẹ̀. Ṣé igi ńlá ẹ̀sẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni kí n tó dáyé? Ẹ wo tògún dìgbà wo tí mo lọ, àìsè kankan bẹ̀. Ibẹ̀ dẹ̀ lómi Ọ̀ṣun àtòdó ọba ti pàdé. Ibẹ̀ yẹn tó ṣe pé odidi tourism center, ibi ìgbafẹ́ ńlá kan ni. Ká tó wá sọ gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ lọ sí Kwara State ní Òru. Tẹ bá ti dé Òru, ẹlẹ́yìn lọ sí Èsì ẹ ìlú Èrè, ẹ wo gbogbo ẹ̀ bíbẹ̀ ń ṣe rí. Ọ̀nà tó wọbẹ̀ ó dá. Àníjọba àpapọ̀, àníjọba ìpínlẹ̀, àníjọba ìbílẹ̀. Bí bá ṣe máa ń ṣe lọ náà, bá ṣe máa ń ṣe lọ náà. Ẹ wá ní ipò rúru ọkàn ní múyàn. Irú ẹni bí ò ní sọ pé kí ló ń ṣe láàrin àwọn èèyàn yìí. Kì í ṣe gbogbo ẹni tí ṣèbí ọ̀pọ̀lọpọ̀ ntẹ́yìn bá mọ̀ ni. Nígbà tẹ́lómi ò bá sọ̀rọ̀, ẹ kàn gbọ́ pé ó sùn ni kò jí. Nígbà tí típò rúru bá ti mú, ìrònú ẹlòmíì lè ronú kú, ẹlòmíì á sì máa bínú kú, ọgbẹ́ ọkàn á sì máa pààyàn. Àwọn bàbá wa wá rò kàn ní fẹ́ kó àsundà. Nítòsẹ̀lẹ̀ síjọba làǹdẹ̀ nìyẹn. Torí ipò lẹ́bí, ó sì jẹ́ gbajúmọ̀ tá a fi lè tètè rí ni. Bó ṣe jáde nínú ilé òun, ó lè tó bá tó ṣe pé bó ṣe lọ òun, ó bọ́ sọ́nà inú igbó mórílégbó. Ẹlòmíì á máa lọ bẹ́ẹ̀ ọdún 3, ọdún 4 tí ò ní jáde, tí ó wà lọ di nǹkan kí nǹkan nínú igbó, tí nǹkan kò sì mọ ọmọ nílé ọlọ́nà. Ìní wípé ká ronú wa. Kì í ṣe àgbádùn yín, àgbádùn yín, àgbádùn yín. Kí la lè ṣe fúnlẹ̀ Yorùbá? À ń sọ, a fẹ́ ṣe ìdánilẹ́kọ̀ọ́, a fẹ́ máa káwọn èèyàn wa. A ní di monitor big screen ńlá tá a máa ṣe gbogbo tá à ń sọ, gbogbo àwọn ibi tá a ti lọ, tá a máa fi àwọn èèyàn tí ó lè jẹ́ ọmọ yé. Torí pé n tójú bá rí, ọkàn ò lè takò. N tétí bá gbọ́, ọkàn lè takò. Àmọ́ n tójú bá rí, ọkàn ò lè takò. A fẹ́ níbi ìdánilẹ́kọ̀ọ́ tá a níbi class láti máa káwọn èèyàn. Owó náà kọ́ ní ọ̀nà wa, ilẹ̀ ní o, a rẹ́ǹtì ilé ní o, a kọ́ ní o, a sì lálábọ́dé ní o, ilẹ̀ ní o. Stúdíò tí mo wà yìí, odidi ọdún 4 ni mo ti ń ṣe é bọ̀ tí ìpàdé dòní. A bá fẹ́ sẹ́ẹ̀tì stúdíò pé a yóò parí nígbà tí wọ́n kọ́ bẹ̀rẹ̀ nígbà yẹn, mo ní à, nígbà nìkan pè mí, mo ní à, a bá fẹ́ ṣe stúdíò bíi 800,000. Àṣemọ̀ tẹ́ra mi. Laptop lásán, gaming laptop tí wọ́n gbé fún mi ó lé ₦1 million. Laptop méjì ní bẹ́ẹ̀ wájú mi. Ká tó wá sọ àwọn ẹni, ká tó sọ speaker, ká tó sọ àwọn nǹkan míì, ká tó wá sẹ́ẹ̀tì gbogbo kámẹ́rà. Mo ní kámẹ́rà tí Ọ̀túnba Abímbọ́lá David gbé fún mi, ₦1.5 million ní kámẹ́rà ẹyọ kan. Àti míì tí wọ́n send owó ẹ̀ sí mi. Mo pé Malaysia ní brother mi yẹn wà tó pé mo ra kámẹ́rà yẹn ní 450,000. Ká tó wá sọ àwọn nǹkan bí a ṣe fẹ́ kí studio rí àga oríṣiríṣi. Ní ìjẹta ní àwọn àga míì, mo tún wò pé bá a ṣe ń jókòó yìí, ká tó ní tó dábàá fẹ́ máa gbá àwọn àlejò wá, bá fẹ́ bá máa ṣètò, ká tó gbàgà míì síbẹ̀ yẹn. Ìjẹta mo tó pè tí mo fẹ́ nìyẹn lówó lága tí ó tún bá wa ṣe. Kẹsà lè máa gbádùn wa náà ni, ká dẹ̀ lè máa rí ìtàn sọ. Inú mi dùn àwọn tó ti ń bá wa bọ̀, wọ́n mọ̀gbà tá à ń sí lẹ́kùlé tó ṣe pé tí òjò bá ń rọ̀ báyìí, ojú yín náà láti máa gbé kinní pé ẹ má bínú o, tá a ṣàfojú. Nǹkan ò ní. A sì láwọn tó lè gbé owó lẹ̀ pé ṣé èló ni ẹ lọ wo studio yẹn, ṣé 5 million ní ọ̀nà, ṣé ₦10 million ní ọ̀nà.
Ẹ parí à ní dandan kẹ́ ẹ fún wa lówó ní tẹ́ ẹ bá lè ṣe ní tá a bá nílò fún lọ síwájú. A máa ṣètò lọ náà, iná lọ. Ìgbà òjò ti rọ̀ lánàá, èmi ò tiẹ̀ mọ̀ pé iná wà. Nígbà mo wá jáde tí mo lọ wo ara àwọn tí ọṣẹ sì máa rí pé bí ilé kẹta sọ́dọ̀ wa iná wà. Wọ́n ní iná sì tàn lánàá yẹn pé wọ́n yọ náà yẹn lẹ̀. Jẹnẹrétọ̀, orí jẹnẹrétọ̀ la wà báyìí. Àárẹ̀kọ́ náà sí jẹnẹrétọ̀, á ṣàfíìsì jẹnẹrétọ̀. Ọpẹ́lọpẹ́ àwọn ríǹgì irú ẹ̀ àná nísìnyí mo tún ra, ok, ó ti dìjẹta, mo tún ra ríǹgì kan sí i. A tún gbọ́dọ̀ ra power bank méjì yìí pé tí ò bá tiẹ̀ sí ná ọgbà àti àkúṣeṣe náà ní ẹ̀kú tó ti pa ní studio. Ilé yìí máa ń ṣẹlẹ̀, bí sì máa ń fa ọgbẹ́ ọkàn fún yẹn nígbà tí èèyàn bá ń ṣe wàhálà. Irú ẹ tó ń adẹ́rìn pòṣónú ń múnú àwa kan dùn ni. Kò sẹ́ni tí ó wo comedy Àǹtí Rámọ́ àti Ìjọba Làǹdẹ̀ tí ò ní fẹ́ rẹ́rìn àríntàkìtì. Àǹtí Rámọ́ ò ní gbà, Ìjọba Làǹdẹ̀ náà lágídí. Ìyún bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n ká má ṣe jura wa lọ, ká má ṣe jura wa lọ lápá àbíkán bẹ́ẹ̀, ká má ṣe jura wa lọ. Ìmọ̀ràn ni. Ṣùgbọ́n lórí ìmọ̀ èyí tí ń dùn èmi, mo fi mọ́ wa létí nígbà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pè mí gbà wọn kiri, èmi lẹ́fẹ̀ẹ́ máa fi bọ́yá ẹ̀rọ pé bọ́yá Islam ti kọ́kọ́ yé mi, ìjẹ́ Yorùbá yé mi, ìjẹ́ èèyàn yé mi. Kò sẹ́nìkan tó bá gbẹ̀ nínú ẹ̀sìn tèmi Islam, ẹni tó bá gbẹ̀mí ara rẹ̀ yóò tó wọná lọ́run. Nínú ètò ìlànà ìjọba wa, téèyàn bá fẹ́ para rẹ̀ tí ó bá lè rí rẹ̀ ìpá tíjọba bá mú yọ́ lẹ̀ ẹ̀wọ̀n, torí wọn ò fẹ́ kó gbẹ̀mí ara rẹ̀. Bí wọn ò sì fẹ́ kó gbẹ̀mí èèyàn, wọn ò fẹ́ kó gbẹ̀mí ara rẹ̀. Kájọ ẹwùjọ tá a ti ń bá a bọ̀ lórí ilẹ̀ Yorùbá, lórí ilẹ̀ Yorùbá, lórí ilẹ̀ Yorùbá. A lè lọ àjò bá ṣe ń lọ mọ́, mọ́tò ò dáa mọ́, mọ́tò tó kò tí láti ó ti pọ́dún 2 báyìí tí mọ́tò yẹn ti last date, mọ́tò tá a fi tó sọ máa ṣọ́ọ̀tì lẹ́ẹ̀mejì, ó kú wà lórí YouTube. Níjọ́ tẹ́nìkan pé mo gbé sí mọ́tò náà lẹ́sìn ń lò ní kí la fẹ́ ṣe sọ́wọ́ mi wà sáré mọ́tò mi. Apariwo fún gómìnà wa Ṣèyí Mákindé, wọn ò sì bí bá wọn gbọ́. Gbogbo àwọn alágbára àwọn èèyàn kan nílẹ̀ Yorùbá wọn ò gbọ́. Ìdínú tẹ́ bá rí wa pé àlọ́ àjò à travel lọ́mọ wá ìtàn lọ́mọ ara mánéjì ẹ̀ ní gbogbo tá a bá ń lọ mọ́tò tó ṣe gbé pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ ní tọwọ́ rẹ̀ ọmọ gbà. Ìlú wo la lọ kẹ́yìn náà? Ìgbà tá a lọ sí Àràndùn, tá a gba Ìlá wọlé, mi mọ́mọ́ tó jù mí rí tó pórí òkúta tiẹ̀ tó ní láti Ìlá tá a bá ti kọjá ilé Tàfá Balógun, wọn ì tí ì da ọ̀dà wọn wá ti da òkúta sí i tá a fi lọ wojú odò Àràndùn báyìí ní Kwara ìlú. Ṣùgbọ́n èèyàn mélòó lèèyàn fẹ́ sọ fún? Ẹlòmíín sì bo mọ́tò mọ́lẹ̀ lágbàlá rẹ̀ tí ò rí nǹkan kan fi ṣe sí i, tó sì bo mọ́tò mọ́lẹ̀ lágbàlá rẹ̀ rẹpẹtẹ. So ìta tó ń gbé lọ rìn àjò nu láàfin lè lọ mọ́. Kò sì kàn wá, adẹ́sẹ̀sẹ̀ kọ̀ọ̀kan wá. Ìní ọmọ a máa mú èmi àti ẹbí ra wa pé ìjà aráyé wá bí ìjẹ́ bí àsìkò tó yẹ kí wà bọ́ máa wúra nígbà míì pé mo mọ̀ pé ibi tó yẹ kọ́ lọ́run dá mi sí lọ́lọ́run dá mi sí, ṣùgbọ́n ṣé wrong time ni mo wá? Kìí ṣe àsìkò táwọn ẹni tó yẹ káwọn èèyàn mọ rírì mi ni mo wá. So ìgbàlá bẹ̀rẹ̀ lórí Facebook ní 13 years ago, sọdún 13 náà mo bẹ̀rẹ̀. Sọdún 13 yẹn ní 2005 tí mò ń lọ láti ìlú kan sí ìlú kan tí mò ń wá tàn kiri. Sọdún 13 yẹn ní 2001 tí mo ti parí ìwé Reverend Samuel Johnson, tí mo ti parí ọ̀pọ̀lọpọ̀ wádìí nípa àwọn ìwé ìtàn míì over 20 years ago. Nígbà Facebook dé la lè gbé wọ̀, nígbà WhatsApp dé la lè gbé wọ̀, nígbà Telegram dé la lè gbé wọ̀, Instagram dé, Twitter dé, nígbà YouTube dé la lè gbé wọ̀. Àti ń ṣètò ṣáájú gbogbo àsìkò yìí. Ó wá lọ bẹ́ẹ̀ láwọn ọlọ́pọ̀lọ́ lọ́nà kan ọ̀nà kejì táàrẹ lè ràn wọ́n lọ́wọ́. Ẹni bàbá wa Kébé ń Kwara, General Kollington Àyìnlá sọ pé béèyàn bá ti rógun ìdílé bí tọ̀hún ṣiṣẹ́ jẹrin lọ kò ní jèrè kankan.
Ìdí ọ̀rọ̀ rèé, Àyìnlá Ogun o, ìdí ọ̀rọ̀ rèé o, tènìyàn dúdú fi ń wà lẹ́yìn, tòyìnbó fi ń rọ́wọ́ mú. Ká ranra wa lọ́wọ́ àní lè ṣe. Wà lójú kan náà ni. Ojú òsì tí wà tí bá lẹ́lòmíì bá ń pè mí, àwọn ń gbé tó yín o, àwọn ń ṣe. Ẹkún mọ̀ páyé Truecaller ni. Tẹ́lòmíì bá ti pẹ́ Truecaller, ó ti já àmọ́ ẹni tó jẹ́. Ìwà náà sì ń wò, ìwọ náà sì léèyàn lẹ́gbẹ̀ẹ́. Bí wọ́n bá ní onílé iṣẹ́, ìjọ́ tá a ti bẹ̀rẹ̀, ẹ̀rí kí ilé iṣẹ́ kan polówó ọjà rí. Ìbáwọn kan ń bẹ tó gbéṣẹ́ tí wọ́n ní. Ẹ jẹ́ wá ẹ kíní wá bò láti fẹ́ ṣe kíní ìṣe gbogbo ẹ̀. Tá a sì máa ṣe lọ́lẹ̀ Yorùbá nù. Ṣùgbọ́n mo fi ń dá yín lójú pé gbogbo yín náà lẹ́ jìyà. Ẹ kópa tó yanjú nínú ìtàn Yorùbá. Àjọ jìyà ni. Ìtẹ̀mí fi bọ́ bẹ̀ ni pé ṣé wọ́n bá tọ́lọ́ ní kí n lè sọ, mò ń lánàá mi, mò ń sọ̀rọ̀, mo sì ń sọ̀tàn Yorùbá tí ń yé. Ṣùgbọ́n yín ẹ pa iná ju súyà tí ọ̀tá lọ, torí bó lẹ́sẹ̀ lọ jábọ̀ fáwọn alálẹ̀. Ẹ kópa yín o. Ìdínú nígbà tíjọba Làǹdẹ́ dé, mo wá rò pé irú tó ń ṣe ó lè gbọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀. Ó lè bóyá ó níṣòro nínú ilé o, nínú igbá o, nínú àwo, ìyún nǹkan tèmi. Ìṣòro tèmi ní ìtàn Yorùbá yìí. Ìbọn máa fà ní mí. Mo mọ gàrí mú gan, mo mọ ẹ̀pà fẹ́ láti fi mú gàrí. Ọ̀rọ̀ mi lọ́rùn. Gẹ́gẹ́ bí Mùsùlùmí ní rojọ́ Ọlọ́run ká lórí pé mi ì rí jẹ, mi ì rí mu. Mo mọ ẹ̀pà, mo mọ ká bọ́ ságbàlá, ká já egúre, ká já ẹ̀fọ́, àwọn ìyàwó mi máa ṣe. Ká sì fi epo pupa sí i. Tí ó bá ní ẹran, tó bá ti ní igi inú, ká máa fi kẹ́bà wa jẹ. Tó bá sì yọ sẹ̀mú ká jẹ, alhamdulilayi. Ṣùgbọ́n tí ń bè mí inú jẹ́ ni pé lórí ìtàn Yorùbá, ibi tó yẹ ká ti gbé dé, ọ̀pọ̀lọpọ̀ documentary ló yẹ ká ti ṣe lórí ìtàn Yorùbá, ibi tó yẹ ká ti gbé dé. Tírú wa ẹ̀ náà bá wá lọ, tí wọn kò ṣàìdé rí wa mọ́, wọ́n mọ̀ ní, "Ah, kí ló ṣẹlẹ̀? Àbáwọn kinní kan ló kidnap ẹ̀ ni, àbí olúwẹ̀ ọkàn ṣẹlẹ̀ lójijì lẹ́kàn gbọ́ pé ààrẹ Lájí Abbas kú." Ẹ ní mọ tí ìpòrúru ọkàn tó yára pààyàn, ọgbẹ́ ọkàn yára pààyàn, ìbànújẹ́ ọkàn yára pààyàn. Ríronú jù yára pààyàn. Ẹ pera wa, kí wàá lójúṣe gbogbo wa, aláwọn olówó, aláwọn ọlọ́rọ̀ lọ. The richest black race, àwa ni, àwa Yorùbá ni. Ní Áfíríkà, ẹ̀yà tó lówó jù ẹ lọ Google rẹ̀, Yorùbá ni. Sọ wá sí wa láǹfààní, ìlú dàbí ìlú oko, ìjọba ọ̀gbádùn, aráàlú ọ̀gbádùn, olówó owó ọ̀gbádùn, ọlọ́rọ̀ owó ọ̀gbádùn, ọmọ ìlú ọ̀gbádùn. Àbá wa fẹ́ ṣènáwó, àwa máa sọ, àwa ya gèlè ya ya ya. Tán. Bẹ́ẹ̀ tó fi àmánà tọ́ wa, àwọn èèyàn bẹ́ẹ̀ lu òyìnbó, tẹ́ bá mọ iye case tí mo máa ń rí. Àwọn èèyàn wà lu òyìnbó, wọ́n ó tó kó ẹ bá wa kọ́lé, ẹ bá wa ralẹ̀, wọ́n ó tó lu jìbìtì. Jẹ́ káwọn èèyàn fẹ́ ṣàánú mọ́. Ọ̀pọ̀lọpọ̀ wa, àwọn ọmọ wa wá di ọlọ́kadà yún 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 yún. Bákan náà sì fi tan Yorùbá lẹ̀ ká lọ máa gun ọ̀kadà ní dáradára òsì. Kó dá o, bá a ṣe ń ṣe lọ àtúbọ̀tán burúkú la fi ń run mú o. Náà nu gbà wọ́n mú lẹ́sìn wa, kò sọ́ba kankan tó lè jáde. Nígbà ọ̀rọ̀ ṣe Yorùbá Nation, kò ṣe Yorùbá Nation. Bàbá wo Olúgbọ́n ní gbawájú ní ẹ̀ ń gbẹ̀yìn. Mùdírù Mọ́ríkàsì wà ń ta ọfà wípé Ìlọrin, Ìlọrin Ògbómọ̀ṣọ́ èsè ilẹ̀ Yorùbá. Olúgbọ́n ló sì lílẹ̀ Ògbómọ̀ṣọ́, wọ́n sì dákẹ́. Ẹni tó fi tọkàn lẹ̀ tó gbé ní tí ọ̀kan lọ́wọ́. Àbí nígbà tí Ṣọ̀ún mọ́sọ́ níjẹta tó gbé rótọ́ fọmọ lọ́wọ́, ṣèbọ́dọ̀ Olúgbọ́n ni wọ́n rà á lókun lọ. Àwọn ọmọ tán mọ́, wọn ò mọ ibi tílẹ̀ wọn dé. Iná ni Díbò fi jáde tí ń bá wa pìtàn páwọn ègún wọn ní Èkó, láwọn ègún tó ṣe pé ọmọ ilé ó tún fẹ̀ ní wọn àtàwọn rí. Aláfẹ́ sọ̀tẹ̀ Èkó 4 million ní ọ̀nà wa, ṣe é rí kí wọ́n pè wá. Ẹ múra sí i. Ẹ pẹ́ náà ju súyà sí ọ̀tà lọ, ẹ̀yin tẹ́ ti ya wèrè, yìí wèrè tẹ́ ń pè rẹ. Ẹ̀gbẹ́ náà lẹ kó o gborí burúkú ìbá wa, ẹ̀ ń talẹ̀ fún yíbẹ̀, ẹ̀ ń talẹ̀ fàlejò kọ̀tán. Láyé tí Yorùbá wá wá pòun fẹ́ gbalé, ẹ̀ ní gbélé fún Yorùbá. Yíbò wà, àwọn sanwó ọdún 2, àwọn sanwó ọdún 3, àwọn fowó kun, ẹ̀ gbélé fún wọn. Wọ́n sì ń gbalé, wọ́n ń gbalẹ̀ yín lọ́wọ́ yín.
Wọ́n ó tó máa sa ògùn sí yín. Tí wọ́n bá lè pa yín, wọ́n pa yín. Nígbà bá pa yín tán, wọ́n ó kó sáwọn ọmọ yín ló, wọ́n bá lé àwọn aráalé lọ́wọ́ wọn tí wọ́n ń ta lọ pàpàpàpà bíi gúgúrú. Dínú tí mo sọ pé ó ṣeé ṣe kí n fi ìtàn Yorùbá lẹ̀. Bíbá gbé yín òwò máa máa lọ sí ibòmíì níbi tí wọ́n fẹ́ mi fẹ́ bùkátà mi. Fífílẹ̀ kò túnú kan lára mi, ìyìn tọ́lọ̀ ní ìwà jẹ́ mo ti jẹ́. Gbogbo ìtàn tó lele tí àwọn èèyàn lè sọ wípé mo ti mẹ́rin wálé lórí. Mo ti sọ ìpìlẹ̀ wa bí Ilé Ifẹ̀ ṣe bẹ̀rẹ̀, ìpìlẹ̀ wa mo ti sọ. Ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ mo ti sọ, ọ̀rọ̀ Ìlọrin mo ti sọ, tèkó àti Ìgòdìpù ni mo ti mẹ́nu bà bàtẹ́ńtẹ́lé. Kí wá ni? Ìyìn sì lè sọ ìtàn tán tí ń fi jáde láyé, ìwọ̀nba tọ́lọ́run bá ní ilé ṣe ń bẹ̀ ní ìsìn. Ọmọ kan ń bẹ Òwéréke tí máa ń tẹ̀lé mi ńgbà kan, bọ́mọ ṣe dáa tó tó kàwé tó dẹ̀ good, ó ní memory gan. Tá a bá lọ ṣe interview 1 hour, 2 hours fún yàn, tí n bá ní kí Òwéréke wá jábọ̀ fún mi lórí tá a ṣe, orí ilé Òwéréke yóò sì kọ gbogbo ẹ̀ lẹ́pàtà. Gbogbo ihun tí ọ̀kọ́lẹ̀ gbà mọ́ ṣe nǹkan rú ọmọ bẹ́ẹ̀ rí. Ṣùgbọ́n gbà tí ò sówó tá a lè san fún un, ọmọ yìí lọ mọ́ wa lọ́wọ́ náà ni. Sọmọ lọ́mọ náà ò ní wá bí ó ṣe jẹ bí ó ṣe mú lọ. Ìtọ́kọ bà mí nínú jẹ́ láyé pé lórí iṣẹ́ yìí o, kí ló bà mí nínú jẹ́ jù ní pé ìlé ṣe àmúlò irú ọmọ Òwéréke yẹn. Gbala mọ̀ ń gbà náà. Mẹ́mórì burúkú ń bẹ ní orí ọmọ. Sẹ́mi mo tún lọ́lọ́run fún? Bí ìbọn máa ń ṣe ọlọ́mọ mọ̀ tàrí ọmọ wa fún mi gbà náà ni. Nígbà ó sì dé, bẹ́ẹ̀ mi bá dẹ̀ tí wá báyìí bó fẹ́ ṣe kínní, màá ní ọmọ tẹ̀lé mi náà ni. À, èmi gan tó máa ń wù tí mo ti sọ pé wá, bẹ́ẹ̀ mi ṣe ń ṣe ti Yorùbá yìí wá, ìwọ ọmọ sí lágbédègbẹ̀yọ̀ àbí English nìkan á máa ṣe ní rìkọ́dì tá a dẹ̀ máa gbé sórí YouTube níbi tó máa tó ní làákàyè dé tó sì gùdù dé. Síbẹ̀ náà kọ́ káwá rí ẹnìkan sọ pé irú ọmọ yìí ó mo dúró, á máa fún un ní 50,000, 100,000 lóṣooṣù, ó tó bẹ́ẹ̀, ọmọdé ni. Irú àwọn nǹkan tọ́lọ̀ ń fún wa tó yẹ ká ṣàmúlò rẹ̀ ni. Ó tàtàrí lọ ń ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́ ni. Ṣiṣẹ́ tí ń ṣeun sọ papọ̀ mọ́ tọ́lọ̀ ń fẹ́ lò fún. Nígbà èmi náà ń dààmú káàkiri, dààmú káàkiri. Ṣùgbọ́n kinní kan tí mo mọ́ sọ́rọ̀ nígbà yìí pé mo fura pé tí mo fẹ́ lò ní iṣẹ́ mi, ara mi ló wà. Mo kọ́kọ́ rò pé torí pé mo jọ́ máa fà pé kéwù ní sígbà ni. Nígbà mo wá bẹ̀rẹ̀ ìtàn, ìjọ bàbá mi á sọ pé bóun ló ṣe mọ̀ tó báyìí. Ìjọ lẹ̀rọ Ọlọ́run ti bà mí gan lára mi. Ṣé kò ní súyàn? Tí ò ní súyàn. Ojú tó lé Ọlọ́run fi tì mí tí máa gbọ́ yá ojú tó lé nísìnyí o, kò sí tó bá ṣe lọ́wọ́, à ń lọ bí báyìí kí n má sọ fún ọ̀yá ló ń tẹ̀lé mi lọ. Òun náà ti fẹ́yàwó, ó ti bímọ, sóun náà ò ní bùkátà rẹ̀ sí lórí eré tá à ń sí yìí náà. Ìdínú ọgbẹ́ ọkàn, ìpòrúru ọkàn, a máa dá nǹkan sí èèyàn lára. Èmi ò rí ìtàn Yorùbá gẹ́gẹ́ bí property mi. Ẹni tí bá ń ṣètò máa sọ fún yẹn, kò sí copyright lórí iṣẹ́ mi o. Tèmi ni wípé tẹ́ ẹ bá gbé sórí péèjì mi àbáwọ̀ ọ́díò mi, táìtù tí mo bá kọ sí mi kẹ́ ẹ kọ sí i. Ẹ má kọ táìtù míì sí nìkan ló lè fa ìjà. Ẹ má sì lọ gbé e bá gbà tẹ́yìn àtẹnìkan jọ ń jà kẹ́ ẹ lọ máa lù ú. Táwọn yẹn bá pè mí, àwọn rí kinní mi lórí kinní kan, mo ní ẹ ta lè mí, ta lè mí, kò sí tọ́lọ̀ ń bá ránṣẹ́ pẹ̀lú ọmọ kankan pé kankan jẹ́ copyright lórí iṣẹ́ mi. Ṣé copyright? So ṣé copyright yẹn ni mò ń jẹ́ bọ̀ látòní láti ọdún yìí? Àwọn ìgbà táwọn kan pè mí ní rárá, bọ́lọ̀ ń ṣe rìn mí nìyẹn. Àbí tí ò wá sí nínú tí Ọlọ́run òfin tí bá ní mọ́ àṣẹ yóò yí mi lọ́wọ́, èmi ò mọ̀ tí wọ́n ń pè copyright ni. Èmi ò mọ̀. Àwọn òjíṣẹ́ Ọlọ́run, àwọn ẹni Ọlọ́run, wọ́n sọ̀rọ̀ tiwọn ni wọ́n ti sọ tiwọn nìyẹn. Wọ́n wá fi mọ aráyé ni. Tó bá ṣe pé copyright ni lákàáyé ọ̀sìnmọ̀lẹ̀, Olúkòso ńkọ́, Ọ̀rúnmìlà ńkọ́, gbogbo àwọn ọ̀sán yìí ńkọ́, Olúbíkin, ọ̀sán ìbíkin, àwọn tó kọ́kọ́ bẹ̀rẹ̀ ewé àtegbò ńkọ́, àwọn Àràní ńkọ́, Ẹ̀gbẹ̀dì ńkọ́.
Àbí ṣé copyright wà lórí Àlùkùránì, ó wà lórí Báíbù? Èmi ẹ mọ̀jà dàpọ̀. Èmi ò rí ìtàn Yorùbá gẹ́gẹ́ bí property mi, property gbogbo wa ni. Torí pé àbí tàn tí mò ń sọ ó jẹ́ tàn bàbá mi, ṣèbí tàn gbogbo ilẹ̀ Yorùbá ni. Ṣùgbọ́n torí pé mi lọ́lọ́run tì í wájú, sẹ́mi nìkan ló pè tàn tí ń bẹ. Àwọn mọ̀ mọ̀ àwọn tí mò ń wárí fún. Tọ́rọ̀ bá tún lè mọ̀ mọ̀ àwọn tẹ́mi náà tó pè. Ọ̀jọ̀gbọ́n Adébáyọ̀ ọ̀yẹ̀ bá ń wílẹ̀ bá ń wílẹ̀ bá ń wílẹ̀ lára àwọn tó ń ṣiṣẹ́ ìwádìí ni, tó ṣe yí pé tó yẹ ká ti jọ kóra jọ àsì tíìmù láwọn ilé ìtàn tó ti bá ṣe ìwádìí dé. Èmi iṣẹ́ ìwádìí mélòó mo ti ṣe? Ṣùgbọ́n nǹkan wa ìjọ wa lójú, nǹkan wa ìjọ wa lójú. Nígbà bá wá kú tán, ẹ wà gbẹ́gi mi léèrè sí museum, àbẹ́ wà wábì kan nìbàdàn, ẹ wà lọ gbére mi bẹ́ẹ̀. Táwọn ọmọ bá wá dé, this is Ààrẹ Laji Abbas is a historian. Ẹ wà máa sọ fáwọn ọmọ èpè ní ìmọ̀ wọ̀nyí sí bá kú tán, èpè ní ìmọ̀ wọ̀nyí. Ìbọn ní ìjọba tí ọmọ rírì wa náà pé àmọ́ pa nírú nǹkan báyìí. Táwọn ìbá wá ń wá ibi tẹ́ bá ti ń sin wá sí ni tẹ́ wá ń wò wá, táwọn ìbá wá ń kọ kíní káàkiri àgbáyé. Sẹ́mọ̀ pé gbàtẹ́ yẹn bá kú tán, ẹni tí ọmọ yẹn náà tó máa mọ̀ yẹn? Torí gbogbo àwa ìlà àmọ́ Awólọ́wọ̀ lónìí, orúkọ Awólọ́wọ̀ sì dùn jẹun. Gbogbo àwọn ọmọ wa tí ọmọ MKO Abíọ́lá wọ́n mọ̀ nígbà à celebrate June 12. Ó bá wù wá, ẹja ronú wa, ṣùgbọ́n ipò rúru ọkàn ní máa ń pààyàn. Nínú gbogbo ètò tá a ṣe lọ sí gbogbo ẹ̀ lọ, ọkàn akin la fi ń gbé, ó ti yọ lẹ́bi, ó ti sùn. Àwọn tó mọ̀ mí mọ̀ mí, gbà tẹ́nìkan pè mí, à ṣe àwọn ìtàn tó jẹ́ episode. Èmi ni màá di pé mo ara ń ṣe kinní tó pé tá a bá tọwọ́ bọ̀tà kan, episode 15 àti ìdákẹ́. Bó la fẹ́ lọ fún sẹ́ ìwádìí? Nígbà ọ̀nà tí ẹ̀ lé ẹ, wọ́n kidnap, wọ́n ń ṣe gbogbo ẹ̀, a tó ń lọ à ń jáde. Nígbà sọ fún títọ́ lé mo ní èmi ò rí gbogbo èyí òru, Ọlọ́run ló rán mi. Tọ́nà bá jọ́, tọ́nà bá dẹ̀ lásìkò tó tó tó, èmi ò ríro. Èyí ṣé màá ti para mi lẹ̀ ṣáájú kíkó tó dé. Ó dọwọ́ yín, ó dọwọ́ àwọn lọ́balọ́ba, ó dọwọ́ ẹ̀yin ìkà. Bẹ́ẹ̀ bá ń wò tó ń bàjẹ́ lọ, ọwọ́ yín ló wà, ọwọ́ yín ló wà. Àmì mi fúnra mi mọ̀ pé mo jẹ́ sẹ́tọ́nà ní kí n jẹ́ lórí ìtàn Yorùbá. Ẹ wo kọ́ tá a fún ìtàn Yorùbá, ó kọ náà ní gbogbo àwọn ọmọ òtún jẹ́ lónìí ló sì unite wa. Ìtàn Yorùbá, the history of Yorùbá, ó kọ ìtàn Yorùbá. Kí wàá ní ojúṣe tiẹ̀ nínú ìtàn Yorùbá? Ààrẹ Laji Abbas nìkan ló ní. Tó bá yá, tí a bá wò ó láwọn time kan tó di pé mo bẹ̀rẹ̀ ní ọdún tó lọ, láàrin kan mo fi ètò lẹ̀ fún oṣù 3 gbáko tí ń ṣe. Táwọn èèyàn pè mí, ẹ̀ ní sọ̀tẹ́lẹ̀, ẹ̀ ní ṣe gbá ni. Àwọn tá a jọ wà nínú group, inú mi dùn. Ọmọ ọba kọ̀bọ́mọjẹ́, ọmọ Orówùsì Akíntúndé Balógun ń bẹ lórí ètò pẹ̀lú mi. Àìsẹ̀ máa pariwo fáwọn èèyàn nínú group, a fẹ́ sọ̀tàn báyìí, ẹ bá wa dá sí i, ẹ bá wa ṣe gbá, láà máa pariwo. Èèyàn mélòó inú mi dùn náà, èèyàn mélòó náà ni ó dá sí i? Data lásán tá ń lò, a bá ń ṣètò lọ́wọ́, MTN ó gbọ́dọ̀ ní data, Glo gbọ́dọ̀ ní, Airtel gbọ́dọ̀ ní, àgbàtà tó ti wá ra 5G ó gbọ́dọ̀ ní. Àwọn yẹn ó kéré jù 10,000 àti ẹ̀wà lówó rárá, 5,000 wà lórí àwọn yẹn. Ṣùgbọ́n lórí ti router 5G, ó kéré jù 100 gig gbọ́dọ̀ máa wà lórí ẹ̀. Bá ti fẹ́ máa lọ ọlẹ̀ nìyẹn gbọ́dọ̀ máa top ẹ̀ bí ká bàa lè gbádùn ara wa náà. Àbí bàbá ń ṣètò lọ tí máa ń paná ẹ, gbogbo aláàlá kó máa ń rí gbà míì bí ó ṣe máa ń ṣe tó pé a tó máa tẹ̀ lójú ìní a ní system, gbogbo nǹkan tó yẹ ká rà bá a ṣe ń ṣètò yìí, kì í bá ẹsẹ̀ máa fọwọ́ kan kinní lójú tó pé máa kàn jókòó ni. Gbogbo tó àwọn nǹkan tí wọ́n fi connect kinní, kámẹ́rà ti wà, everything ti wà. Èló ni gbogbo nǹkan tó kù? Ká dẹ̀ pa àwọn engineer tí wọ́n wà bá a set ẹ̀ parí. Tá a bá dà dúró, tẹ́ ẹ̀ bá rí wa mọ́ pé ká ṣètò, kò sì wọ́ Ọlọ́run sọlá. Pé tí nǹkan bá ṣẹlẹ̀, àwa máa wò.
Mo kí ọ, Ẹnjìnìà Ọláòtún, Ẹnjìnìà Michael Olóòtú. Àwọn tó ti láwọn tí pad ń bẹ, wọ́n ní yọ tẹ̀ wá lọ́wọ́ títí weekend àbọ̀sẹ̀ tí ń bọ̀ tó fẹ́ fún wa ní pad mi, torí tablet ti Samsung tá à ń lò, mo rò pé ó ti wà out of date, tí ìyá dáadáa Sade Gold fi ránṣẹ́ sí wa láti Australia. Mo rò pé ọdún kẹta ní ta ti ń lò yẹn bọ̀. Ìyẹn gbogbo àwọn òwe tí wọ́n bá ṣe fi sọ́wọ́ bá jẹ́ PDF la máa ń mú dání, la fi máa ń kà á dẹ̀ fi máa fi ṣe àwọn iṣẹ́ míì náà. Gbogbo àwọn tá a bá fẹ́ kọ́ nǹkan ni. Àwọn tó ń jọ́ tẹ́nìkan wá tó wá wo síra olóhùn tẹ́ pípa ti gbìyànjú tó báyìí, kì í ṣe pé bóyá à ń fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun. Tí ẹ̀ bá wọnú ilé mi, kò ságà ń bẹ̀ ní inú ilé mi. Àga oníke, àga oníke ni mo kó bẹ̀. Ṣùgbọ́n stúdíò yìí ló bá mi, ni mo sì ń jẹ́ nǹkan wọlé sí, ni mò ń jẹ́ nǹkan wọlé sí. Àga oníke mo kó dà sí sitting room. Ìgbà yẹn, nígbà yẹn ta ni ń wá mi wá. Èyí tó bẹ̀ mí ni ogún tí mo fẹ́ fi lẹ̀ láyé ni. Bí mo kọ́lé 20, tí mo kọ́lé 30, wọn ò ní fi ròyìn mi. Ìtàn Yorùbá yìí ni wọ́n fi ròyìn mi. Ṣèbí bóyá à ń ṣe pé à ń wáyé, ǹjẹ́ ò lẹ́rí mi lórí social media kí wàá máa ní mò ń lọ patí, mò ń ṣe nǹkan kan. Nítọ́jọ́ kan wá ìlẹ́jà jọ mójútó. Tọ́jọ́ kan wá ìlẹ́jà jọ mójútó. Ẹlòmíì lágbára ẹsẹ̀ àárín orí social media, wọ́n ń ra mọ́tò girlfriend sí bẹ́ẹ̀dì, wọ́n ń ra mọ́tò fún ẹ̀, ń kọ́lé fún àlè. Èló lẹ fẹ́ fi ràn tán Yorùbá lọ́wọ́? Aláàfẹ́ ní center láti máa train àwọn èèyàn nípa history. Báwọn èèyàn máa wá káàkiri. Báwọn tá a bá train yẹn náà, àwọn náà ó tún lọ, àwọn náà ó tún máa ayé dẹ̀ ti da ayé social media, á dẹ̀ kọ́ wọn. Ẹ bá ti wà, wọ́n náà lè jókòó nù yàrá rẹ, bóyá máa sọ, máa bẹ̀rẹ̀ báyìí, ibi tó bá kù díẹ̀ sí máa pè wá, máa ṣe gbàkàsàwò kan. Ó ní. Torí tàn nínú gbogbo ètò ìtàn ló le jù. Ìdí táwọn èèyàn fi pọ̀ ń bẹ̀ nu. Bẹ́ẹ̀ lómi bá kàn ti sọ, tó bá ti di pé irọ́ àlọ́ ló ń pa yìí. Bó ṣe rí nu. Ẹ múnú wa dùn, ẹ má bà wá nú jẹ́, ẹ má jẹ́ ká kú ṣáájú ikú, torí pé tá a bá kú, ojú tì í, ojú tì í. Ikú ò sì jọ nǹkan kan, ẹ̀ṣọ́ kò yí làwa kò jọ àwa kò bá wa lẹ́rù. Jọ́tọ́ lọ́n bá láwọ̀ ọ̀lọ́ láàlọ́. Ṣùgbọ́n kí ni pàtẹ́yìn kó lórí ìtàn Yorùbá? Ẹlòmíì ní owó. Mo rántí ìgbà kan tí a wà ní group, ẹnu mi dùn, ọmọ olówùsì lè jẹ́rìí sí ẹni yẹn sọ, ẹ àwọn tí ẹ fẹ́ gbé mọ́tò fún ààrẹ òpìtàn gbà yẹn. Àwọn kan sọ pé àṣewọ̀ nìkan ni fẹ́ gbé mọ́tò lẹ̀ lórí iṣẹ́ tá à ń ṣe. Ṣéwọ̀ nìkan ni? Look at that nonsense. Ẹ wo ìrònú Yorùbá. O ò rí mi rí mi ìrí ọ rí. Mo fi máa ń dúpẹ́ lọ́wọ́ Alhaji Alade Bashir Lawal nípínlẹ̀ Èkó fún àtìlẹ́yìn gbogbo ìgbà. Nígbà tí kinní ti yọ lẹ́mìí mi pátápátá yányán, bàbá yìí dúró. Bẹ́ẹ̀ náà ni Ọ̀túnba Mọ́sọ́bọ́lájí Abímbọ́lá David, wọ́n dúró. Àwọn èèyàn míì bẹ́ẹ̀. Báwọn kan là ń sọ yẹn, bam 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 bam, àtàwọn kan ká má máa dárúkọ àwọn mọ́. Ṣùgbọ́n nǹkan ńlá la fẹ́ kẹ́ ẹ ṣe fún ètò ńlá. Stúdíò yìí, bó ni ó ṣe parí? Tá a lè láwọn ọmọ tá à ń tírénì, ọyẹ yìí náà lọ báyìí. Àwọn iṣẹ́ pọ̀ rẹpẹtẹ. Èso mélòó la ní nílẹ̀ Yorùbá? Ewé mélòó la ní? Gbogbo ewé wa ń parẹ́ lọ, àwọn tó mewé tí wọ́n megbò ṣùgbọ́n àá kàn kọjá lára ewé. So báyìí náà ni gbogbo ewé tẹ́ ẹ ní tó lọ, bẹ́ẹ̀ náà là ń bàbá wo òṣèlú ló kọ fún un. Tá a kọ́kọ́ rẹ̀, tá a dẹ̀ ní áàpù fún un, tó kálukú ó dẹ̀ ti dá mọ̀. Gbogbo nǹkan, ẹyẹ mélòó, ẹranko mélòó, àwọn nǹkan mẹ́rin iṣẹ́ ẹlẹ́wà. Ẹwọ ẹ jẹ́ máa lọ, ẹ fi Yorùbá lẹ̀, Yorùbá ò ní gbọ́.
Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ pápá ìlónà Sọ̀tàn gboyè ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú ẹ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì àpàtẹ ìtàn mọ́kúta o. Orí.